Wow. Well, we pray for his soul to, I mean, find the final repose, and for his family, the wife, the children. That's, I mean, the fortitude to bear this loss. It's a huge loss. It's a huge, huge loss. And of course, from the management of the Broadcasting Corporation of Oyo State, well, we reach out to everyone close to him. Please find a way to find comfort in this time. It's quite trying. I mean, quite, quite trying. For anyone who is close to the family, please reach out to them. This is not a time to leave them alone and say, I was so glad when even across party lines, people were sending
Yeah.
condolences yesterday. I said, yeah, so this is not a time to say it's one side is not. No, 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 somebody just died. It's our commissioner. And well, so that's it. So it's on that note we'll start the program today, the 15th of May, 2020. Actually, it's the International Day of Families, and the theme for this year is Families in Development, Copenhagen and Beijing plus 25. Well, a family man just loves his life, just loves life basically. So, well, all right, so it's the 25th year anniversary of the International Day of Families.
The family.
I have two newspapers right here with me. The Punch newspaper and the Nation newspaper.
Yes, and I have a copy of the Nigerian Tribune.
All right, so let's go. From the Punch newspaper, 50%, okay, there's this headline, nationwide lockdown in red. 50% women, nursing mothers, others desert hospitals. And there's something added to it. Outpatient visits drop from 4 to 2 million. That means from 4 million to 2 million. And Lagos discharges 541. Pandemic kills over 85,000 in US.
I recall there was a report on BCOS television, maybe recently, about 2 days ago, about that headline that you just read about people deserting hospitals, pregnant women especially. Our reporter Shade Sheyojo was at the Adeoyo Hospital, and what she discovered was that these people are actually afraid of COVID-19, and well, they believe that in the first place the highest probability of contracting COVID-19 are the hospitals.
Yes, they don't want to. The hospital.
So that is why they are.
Well, they're not wrong, but then it's left to government to provide PPEs.
I believe they are right.
Those working at the front line, and to make sure that we must separate a pregnant woman from a COVID-19 patient, at least in a way. That's not to say that there won't be some pregnant people with COVID-19 anyway. So, I mean, please, if you're pregnant or you have something, please go to the hospital. Don't run away and say because there might be a COVID-19 patient and all that. Your life matters.
And of course, as a patient, you can insist. If you are not satisfied with the protective measures you see on ground, you can insist that, no, this has to be done. And I believe if the authorities, they are not listening to you, there are people you can still complain to beyond the immediate authorities in that particular health facility. So please do go to the hospital if you are pregnant and you need antenatal care. Very important. And okay, banner headline of the Nigerian Tribune this morning: governors kick over a dominance of recovered loot by federal government, asks National Assembly to step down controversial infectious disease bill. About time. And now call for continued enforcement of interstate restrictions. All this on page 3 of the Nigerian Tribune.
All right, go to the Nation newspaper. Federal government frowns as states reopen. Mosques, churches are open in some states. As the rider task force to engage governors after Borno, Gombe, Zamfara, Adamawa eased lockdown. More Lagosians favor return of lockdown. Wow. And the particular headline you took there, governors kick against infectious disease bill. Nigerian governors forum 6 day of action. And that's on page 2, page 8 of the Nation newspaper.
You know that the Lagos opinion, the online opinion poll, that's where we put it, asking whether there should be a fresh lockdown in Lagos. You know, yesterday I was thinking to myself that perhaps maybe, just maybe, the The ordinary folk, maybe the ordinary people on the streets, would not actually get to vote in that opinion poll. Would not actually, well, I'm not saying whether it is right or not to introduce the fresh lockdown, but I'm talking about the spread of the particular online vote. I'm talking about the not so educated folk, people who might not really understand what they're asking them to do.
Yeah. Tola, let's face it, even the educated folks, how many people are on social media?
Oh.
That poll was run on Twitter. Some people even use social media, not everybody uses Twitter. I want to ask you, are you on Twitter?
And just how aware.
If you are there, when last did you tweet?
Oh.
Okay, so that it's something that one can. So your comment is really, really welcome and very valid at this point. How many people are actually on social media? Can you use that as a gauge, to assess what people really want? So yeah, but they try to sample people's opinion. I'm not sure they got up to 10,000 votes in a state of almost 20 million. That would be very wrong, even for the 10,000, exactly.
Wow. To now assume that is actually what people want.
And there always has been that discussion: can you use social media to judge, the feeling out there? There's a lot that happens on social media that never really, translates to real life. But then, of course, if you look at what's going on in Lagos State, they might have to, if this thing spikes in a week or two from now, Lagos might go on a lockdown.
Yeah, so I think the government should just look at what is on ground, look at the realities on ground, rather than well, the opinion of the people.
Another one.
Of course, we're in a democracy, it actually matters. It matters a great deal. But then, when it comes to situations like this, the government should just look at what exactly is on ground, what exactly is happening, the realities of the situation, and do the needful. If the indices indicate that, well, we have to introduce a fresh lockdown, well, so be it. But then these things should be properly done. I think the complaints of the last time, I think some lessons have been learned, such that people will not again be start complaining that, okay, you locked us down, we don't have anything to eat, and I believe some fresh reinvigoration into the economy before the lockdown would also help.
Tola, can government feed 20 million people? That's the truth.
Oh, well,
Until we can answer that question, lockdown may not be justified in terms of gauging people's opinion.
again, the failure of our systems. We wouldn't be so hard hit by the lockdown if the needful had been done in the first instance, if our systems had worked in the first instance.
Exactly. Exactly. Let me quickly take something else from the nation. Oyo commissioner dies of heart attack. We just mentioned it.
Oh.
Commissioner for Environment, Right Honorable Kehinde Ayoola, right there. Fasoranti, an epitome of consistency, says Tinubu. Details of that on page 28 and page 5 of the Nation newspaper.
COVID-19, Nigeria didn't request for Madagascar solution, PTF says.
But you are getting it.
Oh,
It's okay.
NAFDAC warns against use of chloroquine. Kano government quarantines 2,000 Almajiri Chairman rice factory still under lock despite court order. Chinese doctors not our guests, says health minister.
When did that one? Okay.
Not our guests.
All right. No, they are your guests, Tola. It's not federal government.
So whatever they are here to do would not be involving the health ministry.
Seriously.
Is that what the minister is saying?
Not our guest. I hope they even know where they are right now. I notice people are calling to ask about their whereabouts.
No, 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 no wonder we've not heard anything about them. No wonder.
Okay.
Something is fishy, Dayo.
Well, I hope I can fish for that thing.
Well, I'm sorry to say this.
No, it's a fact.
Something is just not right here.
It's obvious. Well, if time permits, we'll take that story because it's not hard enough.
Okay, but we'll see what the minister actually means.
It's not hard enough. Back to the Punch newspaper. Borrowers groan as microfinance banks demand loan repayment. Hey, oh, Bomule something. I hope, I mean, people can do in this period.
Oh.
People just want to feed. Okay, details of that on page 19. And we also have paying lecturers without biometric fraudulent, says ASUU. Huh, okay.
If you expect much from ASUU members here today. Paying lecturers without biometric is fraudulent. ASUU is talking there. Details on page 8. And that of borrowers groaning as the MFBs demand loan payments is on page 19 of the Punch newspaper.
And we have reps uncover documents on illegal virement of MDA funds to finance COVID-19. And federal government to present revised 2020 budget to House next week. Page 8 of the Nigerian Tribune.
Okay, we have oil records second monthly drop on sold cargoes increase. That's the Minister of State for Petroleum, former Governor Timipre Sylva, page 19 of the Punch newspaper.
Oh.
The second month that we're dropping and unsold cargoes on the increase. Money is not coming in. We need to brace for impact.
I hope there will be some stability as the federal government presents this revised budget. I hope things would actually be stable enough to actually service that budget.
We pray. We seriously pray so.
And now Ondo uncovers 4.3 billion naira in secret account after 10 years. Page 30 of the Nigerian Tribune.
4.3 billion. Secret account.
Oh,
Ah.
not just Ondo State where you have this secret accounts. You know, when Governor Seyi Makinde came into office, he actually spoke about the discovery. I think it was around the same amount or so of some accounts that were just there, and nobody was asking any questions. So the account was just there, and something billion was in that account, and oh well.
All right. God of Nigeria. It's also here on the Nation newspaper, page 28. Ondo uncovers 4.3 billion naira in secret account opened by, this one even named names, by Agagu government. They even named the person that opened it.
Okay.
So it was not handed over, or what happened? Okay, details of that on page 28 of the Nation newspaper. We also have returning Nigerians to pay for quarantine. And they helped them put the costs from Thailand, Turkey, and Kuwait. I think their flight cost there 843,200 naira is total cost from Thailand, Turkey, and Kuwait. Returning Nigerians to pay for quarantine. Wow, serious one right there.
I don't know why they are being made to pay for these things. All the money.
And they're coming back to their own country.
After all the money we have been put in place for COVID-19. Okay. We have here. At National Security Council meeting, Buhari says expenses won't be spared in war against insecurity.
Okay.
I've heard that before. Just to
Bring out all the guns.
again, let them just do the needful.
Well, I think that's an alarm telling us that we'll be spending more on security, fighting insecurity, most likely. So more money might be expended in the Ministry of Defense.
Recall that people actually raised concern I think at the beginning of the year or towards the end of the year when the national budget for 2020 was being unveiled, and something like what many times an insignificant amount was voted for national security. You know, people actually thought that national security would take the lion's share of the budget at that time. And you know, people criticized the budget at that time, saying, oh, how can you actually push national security towards the back burner at a time like this? Now Buhari is saying that no expenses will be spared in the war against insecurity.
Yeah.
I guess they are actually just saying the realities of the situation on the ground.
We'll see. We'll see how that run. Afe Babalola faults government's homegrown feeding program. That's on page 6 of the Nation newspaper. Also have kidnappers abandoned army captain. I hope he's alive. The one they kidnapped that we read yesterday. It is on page 4 of the Nation newspaper.
I remember the story about the person that stole the king's trumpet. So maybe they just realized that this is king's.
You carry wrong person. Army captain. You are dead meat.
Oh.
So they had to abandon him. Oh well, but thank God.
I give it to the military guys, even the police, when it comes to one of their own. Remember the military officer that was was even killed, and they actually went all the way to recover the corpse, to arrest, to recover his car that was in the pond.
You go all out. Yes, exactly. Everybody dropped in a ditch. Yeah. You will find it. I mean, when it's one of them, yes, they would definitely do the right job. Okay, details of some major headlines in the Nation newspaper today. Dokpesi grandkids discharged. Oh, congrats. How I Was Treated by Doyin Okupe. He was also a COVID-19 positive patient. He has tested negative now. He's fine. Former media aide, spokesman to former president Goodluck Jonathan right there. Nasarawa discharges 4. Bayelsa to distribute 10,000 masks. Edo discharges 20 more patients. 874 violators convicted in Kano. Daura monarch leaves hospital. Reps probe and probes use of foreign airlines. There are more on this on page 6, 7, and 8 of the Nation newspaper.
On our school feeding program, CCB to expose fraudulent public officers. That's as federal government flags off over 13 billion modified program in Abuja. That's page 28 of the Nigerian Tribune. And some crime and human angle stories. 7-year-old girl found dead inside vehicle in Ekiti. Lagos to prosecute man who boasted of a beaten wife on social media. And now killing of Unijos students, Lalong orders probe officer involved detained. That's some crime and human angle stories coming from the Nigerian Tribune this morning.
We are talking about how to raise money for Nigeria. We need money now, Abi. Somebody has suggested, a very apt suggestion if you ask me. And, well, you might look at the name of the person and say, but apt suggestion. Sell presidential jets. Cancel 27 billion naira assembly renovation fund. Atiku is the one suggesting it. And I see, whether you like him or you hate him, this suggestion for me is apt.
If he were the president, would he have agreed to selling the presidential jets?
Well, I'm sure somebody will advise him too. You know, that why carry a fleet when there's actually a need? Okay, so sell presidential jets, cancel 27 billion naira National Assembly renovation fund. Atiku is the one saying that. Okay, we also have oil records second monthly drop on sold cargoes increase. And we have on the Punch newspaper, Oyo commissioner dies, Makinde Algon orders mourn. 24 Akwa Ibom girls rescued from Lagos traffickers' den. Buhari's daughter, Sim, DSS ordered to pay trader 10 million naira. I will go on a short break. When we're back, we'll continue the show.
Conversation with Dayo and Tola. Conversation with Dayo and Tola.
All right, so glad to know you're there. This is Oluyole 98.5 FM, and it's still the conversation with Dayo and Tola. We'll take some stories right now from the newspaper. Right after these headlines from the Punch newspaper. Six drowned in Cross River while returning from funeral. Okay. They went to bury somebody. They got buried inside water. Budget Federal government meets National Assembly raises debt service by 225 billion naira. There's more debt now, so debt service will increase. Osun monarch, two others arraigned for defiling minor. Page 15. Obagbesele, in a wrong manner. Okay. Home feeding for school children begins. Parents collect pupils' rations. And seeing a lot of people, okay, you can see people collecting. Oh, they are not cooking the food. It's raw food they are giving to the parents. Interesting. Okay, details on page 10 of the Punch News. We'll go into some details right now. You have a story you want us to take.
All right, well, let's take this one on the National Security Council meeting presided over by President Muhammadu Buhari.
Oh, good.
Now, President Muhammadu Buhari has expressed his commitment to end the insecurity in parts of the country by deploying resources necessary to tackle the menace. He gave this assertion at the meeting of the National Security Council, which he presided over at the Villa in Abuja on Thursday. The National Security Advisor, NSA Major General Babagana Monguno, disclosed the president's disposition while briefing State House correspondents at the end of the meeting, adding that the council received a comprehensive brief by the Secretary to the Government of the Federation and Chairman of Presidential Task Force on COVID-19. He said the brief included the gains made so far, areas of concern which need to be addressed, as well as projections for the next couple of weeks. Monguno said the brief highlighted the current situation in areas that need urgent attention and possible solution. At National Security Council meeting, Buhari says expenses won't be spared in war against insecurity. Front page of the Nigerian Tribune.
Mr. Bima, I want to ask, where is our chief of army staff? You know, if we only
Oh, well, the man said they would be relocating to the front line, Sambisa Forest to be precise.
and Borno State, is he still there?
And, oh, well,
Boko Haram has not been ended though. They are still those guys. Even though we had that Shekau is crying anyway. So it means some people are doing a good job, by the way.
What Shekau started crying with the heat coming from was it the Chadians?
The Chadian army, right?
Yes, Chadians.
But the most important thing is, where is our man? I mean, chief of army staff who claimed he would never. I hope COVID-19, you know, it's also high in Borno State. I hope bros has not.
Oh, well.
Maybe he went to Abuja to attend meeting, you know, Security Council meeting and all that.
Well, between bullets and COVID-19, well, he's a soldier. He signed up. He signed up to.
Something will kill a man one day, one way or the other. But we hope he will do the right thing. And he should live by his words. You remember several times Mr.
Yeah, I
President has said, oh yeah, relocate there. And then the next thing, you know, just discover that the man didn't go. And 3 or 4 months after, he will say, hey, he's also going to Borno.
didn't go and
My friend, you are supposed to be there. Eh? So we hope he stays and does the right thing at the right time. Much more importantly, we need security, because it's as if it's coming in hand in gloves with COVID-19 now. Security, insecurity across the country is becoming alarming. Not just even, you know, recently Kajuru in Kaduna State, everybody's asking that what is the government doing about ensuring basic security for the average Nigerian. Nationwide lockdown. 50% pregnant women, nursing mothers, others desert hospitals. The COVID-19 pandemic is taking its toll on all health services in the country as the federal government says outpatient visits to hospitals nationwide have reduced by half. The Minister of Health, Dr. Osagie Ehanire, who stated this on Thursday at the press briefing of the Presidential Task Force on COVID-19, said the latest statistics obtained by the federal government shows that pregnant women and other outpatients visits to hospitals are dropped by half. He also said immunization services had reduced by half. Ehanire, however, said the gradual easing of the lockdown in the country would address the problems. Although Nigeria recorded its COVID-19 index case on February 27, as of Wednesday, no fewer than 4,971 persons had been diagnosed with the deadly virus. Also out of the figure, 1,070 patients are successfully treated, been treated and discharged, while 164 have died. The virus has killed pregnant women in states such as Ekiti, Jigawa, and Ogun. On April 22nd, a 29-year-old pregnant woman who sneaked into Ekiti State from Lagos State died of the virus. On May 3, the Federal Medical Center at Abeokuta confirmed that the virus killed a pregnant woman in the hospital on May 1. On May 4, the Jigawa State Commissioner for Health, Abba Zakari, said a pregnant woman died of coronavirus at the Dutse Isolation center. Nationwide lockdown, 50% pregnant women, nursing mothers, others desert hospitals. Details on page 2 of the Punch newspaper.
The fear of COVID-19. Let me quickly take this. Governors kick over FG's dominance of recovered loot distribution of proceeds. Asks National Assembly to step down controversial infectious disease bill. And the 36 state governors under the aegis of the Nigeria Governors Forum NGF have expressed grave concerns over the rising trend of deductions from revenue accruable to the Federation account available for distribution to the three tiers of government. The governors, in a communique issued at the end of the NGF's 8th teleconference meeting chaired by Governor Kayode Fayemi of Ekiti State, also expressed concerns over federal government's dominant role in terms of ownership and distribution of proceeds from recovered looted funds and accounts or investments funded as first-line charge from the Federation account. Now, on this story, Dayo, now governors kicking over recovered loot and distribution of proceeds being dominated by the federal government. I think this again brings the matter of federalism and restructuring to the core.
Exactly.
Now, as the proponents of true federalism have always said, there is just too much power vested in the central government in the Nigerian system. Now, talking about recovered proceeds of corruption, for instance, this is money belonging to and wrongfully taken away from Nigerians and not just a tier of government. So why the dictatorial tendency on the part of the powers that be at the center on how such money should be spent now without recourse to the states, and perhaps even a public referendum to seek people's views and opinions on how to spend people's money that was stolen and recovered. And on issues of federalism and restructuring, I think federal government should just begin to look at the recommendations of past national conferences that address these matters. No, I think we are done, and we should be done talking, and we shouldn't just set up yet another national forum to begin to discuss the same things all over again.
Totally agree. I totally agree with you. And of course, talking about repatriated funds, it's our money, not some people's money. As a matter of fact, I've always asked the question, can you somebody point to the constituency of federal government? Because even the FCT is not owned by the federal government. There's a Federal Capital Territory Authority. That's why they have a minister like a governor that controls the place. As a matter of fact, that was even the excuse for that 27 billion that was inserted into the FCT budget to rebuild or renovate the National Assembly. The money was not a National Assembly budget.
Yeah.
No, it was in FCT because they considered it a property of the FCT.
FCT. Of the FCT.
So which property belongs to the federal? Which constituency does the federal government own? Okay, so and to a very large extent, if you really want to, practice true federalism as it were, states should be given some level of, okay, yeah, autonomy, if you ask me. And of course, some people will begin to ask, can we manage our revenue? Well, I'm not even going there. I want to stick with the repatriated funds. It's important and highly imperative that states be allowed to make decisions about this money.
About this.
I remember when the money came in and the federal government was saying, okay, we put it in this, put it in that. Were governors consulted? I doubt if that is the case.
And that's why they are protesting now.
Exactly, and that should stop, really. And just like you said, I think we need to end this and not just continue to talk and talk and talk and talk and talk and say we need another forum. Can we just begin to do the right thing?
And this morning, I want to recall this story about part of the Abacha loot being given to a governor from Kebbi State under a particular agreement. I don't know what actually became of that story.
Well, the last time I checked, he's not getting anything. Last time I checked. But then anything can happen in this country.
But Nigerians should ask questions though.
He was supposed to get a huge chunk of that money, a huge chunk of that money, because he, in quotes, helped to facilitate it.
Oh.
Unfortunately, in fact, if not for his immunity, that's somebody that is supposed to be, tried. Because I think he helped, to go stash the money away in the first instance. But then immunity is covering him as a governor and all that.
But the relevant agencies, they saw all this before he stood for elections and said nothing.
Okay, all right. Federal government frowns as states reopen mosques, Churches. There's a quote here. We believe that governors won't do anything that will put in jeopardy all we have achieved in the last few weeks of lockdown. That's the Presidential Task Force talking there. In one fell swoop, 4 states in the north, Borno, Gombe, Adamawa, Zamfara, yesterday reopened mosques and churches. It was a major easing of the lockdown imposed to curb coronavirus spread. The federal government frowned at the situation, having not been consulted as expected in line with the COVID-19 protocol. Besides, the federal government believes that the situation of the virus spread had not reached the stage of lowering the guard. Coronavirus cases in the country last night surpassed the 5,000 mark, with close to 200 deaths recorded. The Presidential Task Force on COVID-19 control has resolved to engage with the governors. Minister for Information and Culture, Alhaji Lai Mohammed, said, "We are always working together with the Nigerian Governors Forum, NGF. We believe that the governors won't do anything that will put in jeopardy as all we have achieved in the last few weeks of lockdown. So I think it is better that we continue the engagement, and I'm sure that the chairman of task force, who is constantly in touch with the governor, will do so." Federal government frowns as states reopen mosques, churches. Is this the right thing to do right now?
Oh, we'll be right back after this commercial. We'll talk about that.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ pé ẹ ti gbọ́ wípé coronavirus wà. Ẹni tó bá ní lè ní òtútù, kó máa wúkọ́ pẹ̀lú ara gbígbóná, kódà wọn kò ní lè mí dáadáa mọ́ kó tó di wípé wọ́n papòdà. Nípa ìdí èyí, bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ara yín rèé kí ẹ má bàa ní kó má sì lè tàn kálẹ̀. Ẹ máa fọwọ́ yín dáadáa pẹ̀lú ọṣẹ. Ẹ yàgò láti máa fi ọwọ́ kan ojú yín bẹ́ẹ̀ bá fẹ́ wúkọ́. Pàtàkì ibẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń wúkọ́ tàbí sín, ẹ jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Ká ṣe gbogbo eléyìí kí àrùn kòrónà yé máa tàn kálẹ̀ kákó mọ́ lórílẹ̀‐èdè wa. Nine Mobile, a wà fún ọ, a wà fún Naija.
Oluyole 98.5. Conversation with Dayo.
All right, so glad to know you're there. This is Oluyole 98.5 FM. It's Conversation with Dayo and Tola. Before we went on that break, we're discussing the decision of at least 4 governors of the northern Nigeria, Gombe, Zamfara, Adamawa, and Borno State, easing the lockdown with respect to them reopening religious centers, mosques and churches. Is this the right thing to do at a time like this?
Well, I think the political leaders are actually bowing to pressure. And one of the things that the religious leaders have been saying, one of the major things they've been putting forward is the fact that, well, number one, you cannot afford to leave God out of seeking a solution to COVID-19.
So opening the mosques and the churches is what will bring God back.
And oh, that's what they are saying, and that at least we have to come together to pray to find a solution to this thing. And they also argue that if you are opening the markets, and then people flock to the markets every day, and no at all sign of social distancing in most markets across the nation. Why are you keeping the churches and mosques closed? That is not my own argument now. That has been the argument of the religious leaders. And well, in any case, well, if you are to ask me personally, if indeed we have to reopen these worship centers, I would say maybe like a month to reopening, maybe there should be some kind of mass awareness and sensitization meetings with the religious leaders on Social distancing during worship, during religious activities. But, well, I don't know if we can achieve this in Nigerian churches and mosques. I don't know just how.
But Tola, not even in some of these states. Borno State stands on the table at number 1, 2, 3, 4, 5, 6 with 191 total cases. 151 is active as we speak. Gombe has 36 active. Zamfara has 50 active. These guys should not be opening religious centers. They shouldn't be doing this. I mean, today is Friday.
So you can imagine.
People will go to Jumat in Borno. People will go to Jumat in Yobe. They will go to Jumat in Adamawa. They will go to Jumat in Gombe State. Should their governors be doing this?
And the central mosque in the major cities, major towns in those states.
Huh.
I mean, any religious states, and well,
Borno State also has a huge, population population of Christians. People want to go and do Thanksgiving and say we survived coronavirus.
COVID-19.
People will come out and dance with them on Sunday morning. I mean, how do you, it's not justifiable. We shouldn't be doing this right now. And I think the presidential task force will go beyond just talking. They shouldn't just be saying we will. No, don't we now. Reach out to those governors. This is the time I expect that face-off between federal government and Governor Wike of Rivers State. This is where I expect them to stand their ground with these governors.
And so President Buhari should begin to exercise some more of those powers, which would.
I mean, it was not hard for the Minister for Aviation to be calling out the governor of Rivers State when they had issues during the press briefing.
Oh.
We're calling him out and saying that governor will be this. This is the time to call out the governors of Borno and Gombe and Adamawa State and call them out. This thing you have done is wrong. This is against the protocol. Don't just talk. Make moves to ensure. I mean, enough military men in Borno State.
Oh.
Move them out and ensure a lockdown. I can't imagine. And the annoying part, which for me is unfortunate, is that Borno State has huge population from the IDP camps because of a particular, health worker who contacted it and went to that place and before, and these are states that even have their religious traditional leaders dying from the same COVID-19. I think they should know better.
Well, they've always been saying that the deaths are not COVID-19 related. The government, they've been insisting by mystery deaths that they are still investigating.
Okay, they are mystery deaths. It's okay. Time check, 7:10 a.m. Destination time, 7:30 a.m. It's Conversation with Dayo and Tola. Now is the time for you to join the conversation from wherever you are. The line 08055 009850 08055 009850. Modupe Peter Awoniyi on Facebook is saying, good morning, Mr. Dayo, Mr. Tola, well done. More strength to your elbow. Orogbade. Oh, there's a call here. Hello, good morning.
Hello, good morning.
Good morning.
Good morning, sir.
Good morning, sir. Nice to have you, Prince.
All right, please.
Please go ahead.
Well done for the program.
Yeah, thank you.
Thank you, sir.
Firstly, I want to deeply sympathize with the government on the demise of the commissioner. And likewise, I want to sympathize with the people of Oyo State. I pray that Lord will give the governor and the entire state the fortitude to bear the whole Foyegbe.
Amen.
And God will spare the life of every one of us.
Amen.
Amen.
Then secondly, the people of Northern State, they should be very careful. If you look at those states, those are the states, they are among the states that had the highest number of confirmed cases. And now they have decided to reopen churches and mosques. Well, are we starting God? We are starting ourselves. For the sake of our kids, I want to ask the federal government to please advise those states to please a little bit wait. That's my advice to them. Then on the feeding of school children at home, we advise federal government to abandon the program. The school went ahead.
There's nothing we can do for them, but we hand over them to God. God will do justice to each and every one of them.
Amen.
Thank you. God bless you.
Thank you so much, Prince. Really appreciate that.
All right.
Can we just say it again? Please, let's make our comments as brief as possible so that we can accommodate more people on the show.
Mm. That's 60 seconds at most.
Orogbade, I'm telling you, 60 seconds max, 1 minute. Okay, we have someone here.
Hello, good morning.
Yeah, good morning, my brother.
Good morning, sir.
How's everything?
Oh, fine, thank you, sir.
We thank God.
Yeah, Mr. Oruwa from Ogbomoso speaking.
Okay, sir.
Please, I want to know something from you.
All right. Please go ahead, sir.
What about our August visitors from China? I mean the 15 doctors that came in from China to Nigeria.
Mm-hmm.
Where are they? Are they in Kano? Are they in Lagos? Where are they? We want to know. Since they came in, we've not been hearing about them. Please, I want to know.
All right.
Thank you.
Thank you so much, sir. You have a comment by the minister there.
Well, yes, the health minister said that the Chinese doctors are not our guests. That was his statement, and I believe he's speaking for the federal government.
Yeah. He actually, during the press briefing, I was watching the press, I monitored the press briefing almost every day as much as I have time.
Mm.
He told a journalist, said, I would prefer you don't ask me about the Chinese doctors.
Mm.
As in on live TV. I mean, it was like, no, I had to tell myself, did I just hear what he said?
I wonder.
He said, I prefer you don't ask me about the Chinese doctors.
Mm.
Why won't we ask you?
So why are they here? We're confused. Hello, good morning.
Go back to the phone lines.
Good morning.
Good morning, sir.
On the line from Apple.
Okay.
Yeah, Mr. Janaku.
Dayo,
Morning, sir.
it is like I am always attacking government officials, but I always speak about the reality.
Mm.
What the Minister of Health said, will any serious-minded fellow make such a remark? You could remember on this platform, Nigerians kicked against the bringing down of those medical doctors from China when we were then at a very serious position fighting the virus.
That's true.
But they went about bringing it down. Today, you're telling Nigerians that they are not their guests. Whose else is guest? Are they your guests?
Mm.
See, we just have to, if we did not face the reality, go about doing things honestly, Nigeria doesn't have any other way. It is just unfortunate that most of us have refused.
Oh, Mr. Janaku. Oh, that's from your hand. Please do well to call back.
Mm.
Well, it's almost 1 minute is almost up anyway. Orogbade William Oro is telling us, tweeting from Ogbomoso, I say, good morning, my guys. I commiserate with GSM on the demise of the late commissioner. May his soul rest in peace. Please briefly explain what is the mystery behind this biometric issue between ASUU and FG. You need ASUU to explain. Please, who owns those discovered secret accounts in some states?
Mm.
We don't know. They just said they discovered it, and it was set up by former governor Oshobu Isaac.
Mm.
He's saying, good morning, Mr. Dayo, Mr. Tola. God bless you from Ilorin. Oh, Oshobu from Ilorin. Thank you so much.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Morning.
Line is muffled.
This line is bad. Hello?
Hello.
Okay, better now.
All right, better.
Your name again?
You hearing me?
Yes, we can hear you.
Oh, this is
Hello?
what those guys, what the governors are doing is very wrong.
Sorry, is this, can we confirm your name again, please?
Kehinde Tiger Akinsanmi.
Okay, please go ahead. From Ibadan, right?
Yes.
Yes, go ahead.
Those the four governors of
Oh, something wrong with that line.
We're so sorry. You will have to call back. Seems it's from your hand.
I hope the federal government is back against them. Good one.
Oh, he managed to say something, but we just can't really make sense of it.
Oh, we didn't quite get that. We didn't quite get that.
Okay, we have someone here.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
My name is Reverend Babatunde from Lanlate.
All right, Reverend.
Nice to have you.
Yes, I want to appeal to the federal government to make the use of face mask and the no
Mask to be used by everybody, so that the churches and mosques should be opened. Every day we hear the number of patients of COVID-19. So they should release us to pray in the church and in the mosque so that this COVID-19 will not be in Nigeria again. My name is Reverend Babatunde from Landlate. That's my submission.
All right. Thank you so much, Reverend. Really
There's something here from the Iyaloja of Oyo State here. She said that traders not using face masks will be suspended from markets.
Very good. They should enforce that. That's what we need. They should go ahead and enforce that. We'll do for commercial break. We'll go on the break. When we're back, conversation continues. Don't go anywhere.
Alo, èmi Détúnjí àgbẹ̀ ni o.
Bàbá o, ó ń bára mi àtijọ́.
Bó ló ṣe bá ń fa wọn ránṣẹ́ tó rójò ti sẹ́lulẹ̀ láì ṣiṣẹ́ òkú ọdún ní.
Ẹ ráwọn alágbàṣe kankan lárọ̀ọ́wọ́tó yín bẹ̀ òní.
Àwọn alágbàṣe tọ̀dọ̀ wa hàn yín ti ya gàrú. Sọmọ pé pọ́ńtọ́ làwọn tì í tọ́ ẹ ránṣẹ́ sí a.
Bàbá, ẹ fẹ́ kí ìrànjà lù. Ládùúgbò ohun tó ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Ó léwu láti máa gbàlejò àìmọ̀ lásìkò tá a wà yìí. Torí àjàkálẹ̀ àìsàn àjàmọ́ máa la coronavirus COVID-19. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, àlejò kálejò ọ̀bá mu ní gbígbà nírú àkókò yìí. Torí àmọ́ bí ó ti tẹ̀, àmọ́ bí wọ́n dé, a sì máa rú èèyàn tí wọ́n jọ fara rora pọ̀. Bájòjì bá sì sẹ́wọ̀lú, ẹjẹ́ tètè fi tó àwọn ìgbìmọ̀ tó ń mójútó ọ̀rọ̀ COVID-19 létí. Àbáwọn agbófinró nítòsí wa, àwọn ni wọ́n máa bí wọ́n ti fìlànà ìlera tọ̀. Láti yà wọ́n sọ́tọ̀ fún díndín ọjọ́ 14 gbáko. Bá a bá wa rẹ́ni tí ń sín, àbò ń wúkọ́ lemọ́lemọ́ ń tòsí wa. Tó fi mọ́ mímí túpẹ́túpẹ́. Ẹ tètè já fi gbé rẹ̀ ta àìsàn coronavirus nù o.
Ọlọ́mọ ló ní ẹsọ́ mi. Wọ́n ya tètè fi táwọn àgbẹ̀ tó kù náà létí. Ká má lọ ibìkan lọ ká lágbàṣe wọ̀lú o.
Ògbómọ̀ṣọ́ First Community Initiative tí gbogbo ayé mọ̀ sí OFOX Group lónìí. Ká má gbé àlejò sábẹ́ bò mọ́ torí àǹfààní ara wa ni o.
Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ pé ẹ ti gbọ́ wípé coronavirus wà. Ẹni tó bá ní lè ní òtútù kó máa wúkọ́ pẹ̀lú ara gbígbóná, kódà wọn kò ní lè mí dáadáa mọ́ kó tó di wípé wọ́n papòdà. Nípa ìdí èyí, bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ara yín rèé kí ẹ má bàa ní kó má sì lè tàn kálẹ̀. Ẹ máa fọwọ́ yín dáadáa pẹ̀lú ọṣẹ. Ẹ yàgò láti máa fi ọwọ́ kan ojú yín bẹ́ẹ̀ bá fẹ́ wúkọ́. Pàtàkì ibẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń wúkọ́ tàbí sín, ẹ jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Ká ṣe gbogbo eléyìí kí àrùn kòrónà yé máa tàn kálẹ̀ kákó mọ́ lórílẹ̀‐èdè wa. Nine Mobile, a wà fún ọ, a wà fún Naija.
Oluyole 98.5.
All right, so glad to know you're there. It's the Oluyole 98.5 FM conversation with Dayo and Tola. Welcome back. Are you just joining us? We're already on the home stretch. I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba. There's a story here on COVID-19. Nigeria didn't request for Madagascar solution, and that's coming from the PTF.
Interesting.
And I begin to wonder why this politics again on the Madagascar COVID-19 organic solution. It appears in the midst of a most horrifying and ravaging pandemic, we are still much more bothered about massaging national ego beyond the search for a globally all-inclusive solution. And I think we should allow the luxury of a very expansive dragnet to draw in whatever offers of solution to COVID-19 pandemic, wherever it may come from, local or international.
That's the way forward. We'll go back to the phone lines.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Atola, Mr. Dayo. Good morning.
Good morning, sir.
Oh, that was Mr.
Falodun, right? Yeah.
From Kumapa
Phone line is still open. Please do well to call back. We'd really appreciate it. There's someone here.
Hello, good morning.
Good morning. Oh.
Good morning, sir.
I want to talk about the face between Buhari and Wike.
Okay.
Would like to know your name and location, sir.
Afolabi Olaniran is my name from Ogbomoso.
Okay, sir.
Please go ahead, sir.
You see, the words that come out of a man's mouth reflect to a very large extent the level of his integrity. So the Constitution of the Federal Republic of Nigeria guarantees freedom of speech. Honestly, I believe there should be minimum decorum in the content and presentation of a given speech. Wike was too emotional. He was too sentimental, such that the much needed minimum decorum expected from the speech of the chief executive of the state was lacking. How can you address the president as if you are talking to your subordinate?
Honestly, and unknowing to Wike, the value that he was inculcating in his people, is the value of disrespect and insubordination. And I can assure you, he will get it back from the same people with interest. Good morning.
All right.
Thank you so much.
I still don't know how that relates to, but he made a point anyway. Kehinde Tiger Kesomi is on Facebook here. Says, praying for quarantine is disgusting. Odifferous, ballooning, bandy bane. Hey. Okay, oh, anomalous and an act of callousness and insolence. All right, thank you. Thank you. Thank you. Go back to the phone line.
Hello, good morning.
Hello.
Good morning, sir.
Good morning, sir. I'm Falodu calling back again.
Oh, glad you could.
Nice to have you back.
Thank you, sir. You asked one fundamental question when you are making your analysis. Yes, the consensus of the federal government. The consensus of the federal government is federal and 74 local government, you have to discuss that. Consensus of the federal government, because you are practicing unitary constitution. That's that. Then on the issue of what we call Buratai that you are talking about, in fact, this man, we should be applauding him. We should be praising him. He came in when Nigeria was in a difficult solution or situation. That's when he came in. When Nigeria was in difficult situation, he came in. So we should be applauding him. It's not an easy work to fight. It's not an easy work to fight. Because you don't know who is true. You just that when you are fighting, yes, I tell you, I tell you, I tell you, you don't know who is true. So we should continue to be praying for this man. He is trying a lot. Thank you. Good morning.
All right. Thank you, Mr. Fernando. Prince Adelowo Kayode Emmanuel saying, morning, I sympathize with the family and friends of late Oyo Commissioner for Environment. May soul rest in peace. Easy to say for him, Atiku, but I'm sure he can't do same if elected as president.
Oh.
Kayode from Okeo, just like you said. Olakunle Babatole is saying, good morning, guys. Olatunji Oluwabukola is saying, good morning. So that Tola, right, Honorable Kehinde Olatunji Ayoola is a dedicated and diligent person who worked with utmost response and feedback to issues. He displayed an emulating legacies for the development of young persons as experimented by him during his lifetime. Adiola Sunday saying, good morning, Dayo Tola. The death of Honorable Commissioner for Environment in Oyo State is a big loss. May his soul rest in peace. Comrade Adiola Sunday from Shaki. Adams Olamide John is saying, good morning, Dayo Tola. Sympathize with Oyo State Commissioner. His family may soul rest in peace. We also have Abidogun Oluwaseun Joshua saying, good morning, sir. I commiserate with the governor, Engineer Seyi Makinde, and the people of Oyo State at the large sudden death of a commissioner for environment and natural resources. It's a very, very sad to hear this. May God rest his soul in perfect peace. Speak something from the phone line.
Hello, good morning. Hello.
Good morning, sir.
We can barely hear you.
Oh, just speak up a bit.
Please speak up, sir. Mr. Folabi from Ado Awaye, please speak up more.
From Ado Awaye.
We can still barely hear you.
I Commissioner for Environment is Justice
Amen.
Amen.
First of all, on the four governors from Northern State, President to call them to order. They did not allow them to put their politics around. But the coronavirus is spreading every here and there. To prepare for them. On the Abacha bill, for spending that money, the federal government has to liaise all the states that the state governor federation. By spending that money, so that
All right. Thank you so much, Mr. Afolabi. On Twitter, we have Olakunle Don at Olakunle_Don saying, what's the usefulness of the Chinese doctor who came into Nigeria to help us fight COVID-19 about 6 weeks ago? It's more than 6 weeks already. Okay, yeah, thereabout. Forever. Kule, I don't know too.
Maybe they can take care of their own citizens.
Maybe Tola has an answer. Me, I don't know. I don't know. Taufik Akim Baduso on Facebook is saying, good morning. Ekweto. Adeola Odewuse Ige saying, may the soul of the departed rest in peace. I commiserate with the government and good people of Oyo State on the death of the commissioner, Right Honorable Kehinde Ayoola. We appreciate you. Thank you so much. Adegoke Stephen is saying, if markets can be open, I don't think it's bad for churches and mosques to be open too. Stephen from Ogbomoso sharing his opinion there.
Adeyemo Adeshina is saying, okay, good morning, folks. Governors in the Southwest should expedite action on this Amotekun issue now that able-bodied young men are being tracked down from the north. Okay, tracked down from the north. They may be well-trained Boko Haram foot soldiers. Emasun Adeshina from Akure. Oh, thank you so much.
That's some valid point there.
That's the last we can take today. We're out of time. It's 7:28, and Mr. Boluwaji is here to help us with sport. Prince Aderemi from Ogbomoso, thank you. Mr. Ruwa from Ogbomoso, Mr. Janoku from Akbomo, Kehinde Tiger Akinsanmi, Reverend Babatunde from Lanlate, Mr. Falodun from Kumapayi Olodo, Folabi Olanira from Ogbomoso, and Mr. Folabi from Ado Awaye. We really appreciate you. Thank you so much. I will do this together again tomorrow morning, 6:30 a.m. Till then, I am Oladayo Ogunbowale.
I'm Tola Tediba. Good morning. I'm Boluwaji. Ighalo emerges Nigeria's richest footballer in UK. That's been do well for himself.
Yes, good morning, guys. I mean, it was, I saw it yesterday, and of course, I was very glad that at least our guys are on a very good list, I must say. I mean, there was this wealthiest sports stars in 2020, aged 30 and under, that they released yesterday. Gareth Bale was not number one, and about 114 million pounds, followed by Anthony Joshua, I mean, someone who also has Nigerian blood running through his vein. Yes, also second there. And of course, Ighalo, the richest Nigerian. How much are we talking about here? 18 million pounds.
Wow.
I mean, you look at the amount he earns in China plus the one he earns at Man United, because Man United pays some part of that wages to him as well. I mean, a lot of money those guys are making, I must say.
The billionaires in Naira.
And if he says he's returning to China, please don't be the stumbling block there. Don't be the stumbling block.
We want him in Man U. On Man U we stand. All right, that's it. The conversation. We leave you with Boluwaji. Up next, Sport Tidbits. Don't go anywhere.
CG the Hitmaker. CG the Hitmaker.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. and it's sport time once again on Oluyole 98.5 FM, Agility FM 92.1, and Okeogun FM 96.3. It's time to take you around the world of sports in just 20 minutes. Bring you the latest, the hottest, and the juiciest news. Making the rounds in the beautiful world of sport. It's all the news that you can use, including exclusive interviews, one that you can only get on this radio dial. My name is Boluwaji Ogunmola. Don't forget, you can listen to us anywhere online. Just visit www.bcos.tv/listen. You can also download our mobile application on Google Play Store. Just type in BCOS TV and of course get download it and watch us live and direct. Listen to us also on radio and on Facebook this morning. You can also watch us. Just visit Oluyole 98.5 FM and on Twitter, Oluyole FM. You'll see us. Watch us clearly right in the studio this morning. Ladies and gentlemen, don't forget the Victor Osimhen series, episode 10. Very exciting episode. He will continue with his journey in Europe. Don't forget, yesterday he told us about the injury that he copped, that he had to conduct surgery on it twice before it was successfully done. And after that, while he was recuperating, while he was getting set to return to the pitch, he broke his shoulder again. He will continue with that story this lovely morning. But before all of that, let's start with the bribery allegation currently rocking Nigerian football, where the Nigerian Football Federation, the Nigerian Coaches Association, NFSCA, has a frown at the bribery allegation leveled against national team coach by ex-international The association, in a statement signed by its president, Ladan Bosso, said it is not enough to accuse coaches of bribery, but such accusation must come with evidence and the accuser naming those involved in the allegations. The association threatened to take legal action if such malicious allegation continues. The Coaches Association says it will advise its members to take legal action on of such unfounded allegation persist. Recently, there have been reports in the media where former Super Eagles striker Chinedu Obasi Ogbuke came out to say that he was actually asked to pay some amount of money to make the World Cup squad in 2014, that he only missed that World Cup because he refused to pay that money. And a lot of people have been asking him to name the person, the official who asked for the bribe, but he's yet to name any player. Another ex-Super Eagles player, Taiwo, was also quoted as backing Chinedu's bribery allegation claims. According to the referee, to the Coaches Association, it says they shall subsequently ask members of the association to take legal actions against anyone who may defame their character and reputation in the eyes of the public. Don't forget, I told you that the minister said he will investigate issues surrounding bribery in Nigerian football, and of course we get to know who is a culprit. All right, moving on this lovely morning, Minister of Youth and Sport Development in Nigeria, Sunday Dare, said that only a world-class coach will be the next Super Eagles coach. Dare, without mincing words, declared that Super Eagles' next coach must be a competent one whose credential speaks for itself, though not ruling out Gernot Rohr being reappointed. All I want is a coach that is competent. I don't care whether it's Gernot Rohr or not. The name doesn't matter. But does he have the credential? Dare said in a video interaction recently, reiterating on why a world-class coach should handle the Super Eagles. The minister has stated that Nigeria players who play their trades with best clubs in Europe deserve nothing but one of the best in the world as far as coaches. All right, moving on this morning, let's head to Victor Osimhen series. It's episode 10 where Victor continues to tell us about his wilderness experience when he joined Europe. Don't forget, this young lad just finished a top scorer at the FIFA Under-17 World Cup, and it was his dream to play for an European club. Yes, he secured the deal, but immediately secured the deal, injury started creeping in. First of all, it was a knee injury. He got past that one, then a shoulder injury. Let's listen to Victor Osimhen.
Amazing. On the knee, no pain, even up to now, nothing. I had the surgery. I had a broken shoulder again. It was really tough. When I said I was in the wilderness, I was seeing the brightest day, but I was in the wilderness. I wasn't seeing anything. It was like dark. I wasn't seeing anything. I had to make a surgery on my. He pulled out 3 times in the training. He pulled out like my shoulder was in front here. He pulled out every time. At that time, the Super Eagles were preparing to go to the World Cup. Then I went to the surgery. In front of the, I was in the office sitting close to the doctor was explaining to me, and I was laughing, like I was laughing a little bit, but I never knew when tears rolled down from my eyes. Like I was like, everything I've ever worked for, everything I've dreamt of becoming, can I just go like this? And the doctor told me, he understand my situation, that he would advise me. He told me, he said, look, Victor, there is a lot of football in front. You would play so many games. You have a lot of years ahead of you. Believe me, believe me, believe in God, believe me, I'm going to do a good job for you. You understand? He said, I'm going to do a good job for you. I will do a good job for you. You will go to rehabilitation. And when you come back, you're going to go hard. Then we went there. Within 30 minutes, he did it. The mark is still here. He did it. I came back. When I started to rehab, a lot of different stories were coming up. Stories were coming up. After the season end, I went to Nigeria, to be with my family, to heal faster. Seeing your loved ones makes it heal faster, which it did. And the day of me traveling, Maybe I was traveling today at midnight. I was struck by typhoid and malaria. I don't know what happened. I don't know what happened. I went to the church. I went to the church with my friends. I don't know what happened to me. I was hijacked. I woke up in the morning. I was feeling so good. I went to the church. I was dancing in the church. I was dancing with my friends. And when I came back, my bag already prepared. Before I knew myself, I woke up in the hospital. I didn't even recognize. My sisters were speaking to me. I was surrounded by my sisters and few of my friends. They were speaking to me. I was like, already, Chira came. They came to me and was like, what's happening? I said, I don't know. They had to, from the hospital, I went to the altar in church where I slept until I was able to recognize them. I was able to move. I went back to the hospital to make a text. They told me I can travel. But before then, Wolfsburg has been calling. Like, they know the situation already. They want the doctor's report. Because they thought maybe I was like wanting to go to come back. Send the report, they send the pictures and everything like that. I went to Wolfsburg. I was quarantined for 2 weeks again at home. I was devastated. Amazing. On the knee, no pain. Having the surgery.
Oh, there you listen to episode 10 of Victor Osimhen series, sharing with us after a successful shoulder injury.
C
Then came this mysterious malaria and typhoid. Don't forget, so many months he hasn't played for Wolfsburg. Now he has been cleared to continue to travel back to Germany. Now, something happened to him when he returned to Germany that really jeopardized his chances of playing for Wolfsburg again. I have to wait till next week Monday for the episode 11 of Victor Osimhen series. Do join us then. Moving on this morning, former Nigerian striker Odion Jude Ighalo has been ranked second richest African footballer aged 30 and below in the Premier League. The ranking released yesterday placed Mohamed Salah of Egypt as the richest under 30 African player in the Premier League with a net worth of £114 million. Gareth Bale rated as the richest sports star age 30 and below, followed by Anthony Joshua, who is the only non-footballer on the list. Ighalo was estimated to have £18 million wealth, while Mohamed Salah has an estimated £19 million and net worth on the overall ranking. The Manchester United striker Ighalo placed at joint 15 alongside Aaron Ramsey, Danny Welbeck, and Jack Wilshere. Moving to boxing this morning, Anthony Joshua's heavyweight fight title defense against Kubrat Pulev will be pushed back until at least October because of the coronavirus crisis. That's according to the promoter of Anthony Joshua, Eddie Hearn. Britain's Joshua was originally billed to fight the Bulgarian at the Tottenham Hotspur Stadium on the 20th of June, with a second date in July also muted after the pandemic took hold. Promoter Eddie Hearn said that the bout would not happen for several months, but hopes that it can be fitted in before the end of the year. And moving to the old man, Mike Tyson, who has been talking about a possible return to the ring. Former heavyweight champion Evander Holyfield has confirmed the desire for a third fight with fellow American boxing legend Mike Tyson, as both fighters plot comebacks for charity.
C
The duo, who are in the 50s, could meet again 23 years after their dramatic fight in 1997, after simultaneously announcing that they will return to the ring for exhibitions. 57-year-old Holyfield was victorious both times they met in the 1990s, in the 19s. And Tyson, 53, produced one of the sport's most shocking moments in the second bout when he bit off a chunk of his opponent's ears. Both men have recently released impressive training videos.
Upon their return to the gym. All right, moving to Formula One this morning, where Daniel Ricciardo is to race for McLaren next year, taking the seat of Carlos Sainz, who have already actually moved to Ferrari. The double switch was announced by both teams on Thursday morning in a choreographed series of news releases. Ricciardo will partner Lando Norris, while Sainz is to replace a four-time champion Sebastian Vettel of Ferrari. All right, moving to Olympic stories this morning. The International Olympic Committee has announced a funding package of $800 million to cover the cost of the postponed Tokyo Games. The package approved by the IOC's Executive Board comprises $650 million for organizational concerns and $150 million to support international federations and the National Olympic Committees. In March, the IOC and the Japanese government decided to delay the games due to start this July for a year due to the pandemic, which means Nigeria Olympic Committee will be expecting a fund from the IOC very, very soon. Back to football this morning. Update from the Premier League. The government says it is opening the door for the return of professional football in England later next month. The Culture Secretary Oliver Dowden said yesterday in a meeting with FA, Premier League and the English Football League had progressed their plans. He added that plans for the sport to resume should include widening access for fans to watch live coverage of games. Meanwhile, England's Deputy Chief Medical Officer says any return will be slow and measured. The Premier League met on Monday to discuss a Project Restart and hopes for a return to action on the 12th of June, with matches are played behind closed door. The next meeting of Premier League clubs will take place next week Monday, when top 5 players may return to initial group training under social distancing protocols. All right, let me head straight to Germany this morning. Don't forget, the German Bundesliga will become the world's first major football league to get back underway during the coronavirus pandemic later tomorrow, while countries like Belarus and Nicaragua have been stopped, and others like South Korea and the Faroe Island have recently restarted. The eyes of the world will be on Germany this weekend to watch elite teams in action for the first time in over 2 months, as well as regular Bundesliga fans. There will be plenty of new watchers, with the Premier League not commencing for another few weeks at least. So the big question is, what do we expect from Bundesliga this weekend? Well, no fan will be allowed to the pitch, but club sides like Borussia Mönchengladbach are going to have cardboard cutouts of fans in the stands, and they are ready to pay 19 euros for that particular one. We understand that there will be a total of 213 people allowed in the stadium, 98 around the pitch, including players, coaches, ball boys, and photographers, and another 115 in the stands, that's including officials and media men. And looking at fixtures in the Bundesliga this weekend, starting from tomorrow, Borussia Dortmund will take on Schalke 04. Leipzig will slug it out with Freiburg. Hoffenheim will host Hertha Berlin. Paderborn will visit Fortuna, while Augsburg will take on Wolfsburg. Frankfurt in the late kickoff tomorrow will host Borussia Mönchengladbach, and on Sunday, Cologne will take on Mainz. Union Berlin will slug out with Bayern Munich, and on Monday is Werder Bremen versus Leverkusen. Moving to Italy this lovely morning. Yes, updates from Italy. There is a 99% chance the Italian government will allow Serie A to resume on the 13th of June. That's according to the head of the country's Olympic Committee. Clubs are back in training, and the league approved 13th June for resumption if permitted by the Italian government. Serie A was suspended on the 9th of March, with most teams having 12 games to play. Juventus chasing their ninth Consecutive Serie A title at top of the league, a point ahead of Lazio. Malago added the government might also change its stand on the old squad having to go into a 14-day isolation if a player tested positive for coronavirus. All right, let's head straight to Austria this lovely morning, where Austrian league leaders LASK have been accused of returning to full training too early after videos of an apparent full contact session emerged. The Austrian Bundesliga has initiated proceedings for a possible violation of the guidelines. Rivals Red Bull Salzburg, who say they speak on behalf of the other 11 teams, have accused LASK of betraying the coronavirus prevention concept. The season is due to restart on the 2nd of June, with 10 playoff round of matches are left to play. Ladies and gentlemen, that'll be all on the show this lovely morning. Don't forget to join me tomorrow morning on BCOS Television, 9 a.m. for Saturday Breakfast Sports, as I will be hosting a special guest from the United States of America. Yes, the captain of D Tigers, that's Nigeria's male basketball team, D Tigers, Ike Diogu, will be joining me from the United States later tomorrow. You don't want to miss that very well. All right, big thanks to everyone who's been part of today's production. Bigger thanks to our content partners, Niyi Busari of bsnsport.com.ng and Edafe Matthew of Elegbete TV on YouTube. My name is Boluwaji Ogunmola. Do have a fantastic weekend and stay safe.
Oluyole FM 98.5. Oluyole FM 98.5.
Àgbẹ̀ lọ́ba àti gbà. Tá ò bá fẹ́ kébi ó pa wá, àbí tí a bá ṣiṣẹ́ àgbẹ̀. Ká dáko, ká gbin iṣu, ká gbin kókò, ká gbin gbàdo. Nítorí ìtara ẹni ní kébi má pa wá, kíyà má pa wá sọnù ilé ayé.
Oluyole 98.5.
Gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò. Bí a ṣe bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan la sọ bí ọjọ́ náà yóò ṣe parí. Bí a ṣe ń ya ara wa sọ́tọ̀ nínú oṣù mímọ́ Ramadan yìí, fọ ọkàn rẹ mọ́ pẹ̀lú àdúrà kí o sì ṣe ara rẹ lóore pẹ̀lú picnic láti sàárì títí di àsìkò ìṣínu. Ẹ kú òǹgbẹ o. Ramadan Kareem.
Peak. Reach for your peak.
Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú à ń mọlé, èèrà kì í tijú à ń lànà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Má tijú iṣẹ́ rẹ̀. Bígi ló bá ń ké sowó, bí wọ́n sì gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà, bí ìránṣẹ́ ló sì jẹ́ lábẹ́ ìjọba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ọ̀bá àṣàgbẹ̀, ọ̀bá àṣàkọ̀wé, bọ́ ọ jẹ́nàjà, bọ́ ọ jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù.
Ìyàwó mi, wá jókòó. Ó mọ̀ wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
Òótọ́ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n baálé mi, tẹ́ ẹ bá dé alọ́rọ̀ o.
Rárá o, jẹ́ ká sọ báyìí kí n tó lọ ni.
Baálé mi, ẹ ti máa ń sọ wípé ẹ fẹ́ kí n sinmi díẹ̀ lẹ́yìn ọmọ tí mo bí yìí.
Bẹ́ẹ̀ ni mo máa ń sọ, nítorí pé àwọn àgbà ń gbà mí nímọ̀ràn láti fi ètò sọ́mọ bíbí.
Sisi nọ́ọ̀sì náà sọ pé yóò ràn mí lọ́wọ́ láti sinmi dáadáa. Ṣùgbọ́n omi ní ń pọ̀ mí o, olólùfẹ́ mi.
Mọ́ dára rẹ láàmú ìyàwó mi, torí mo mọ̀ báyìí pé ẹ̀sìn àti àṣà wa fọwọ́ sí ìfètòsọ́mọ bíbí kò ní ṣe ìjàmbá kankan fún ara rẹ̀, yóò tún ran àwọn ọmọ wa lọ́wọ́ láti dàgbà dáadáa torí a ní àkókò láti tọ́ wọn.
Èmi gbọ́rọ̀ àyà ń ṣalárédè pẹ̀lú ọkọ mi.
Má gbàgbé pé èyíkéyìí tó bá ṣe láti fètò sọ́mọ bíbí ló dáa tí ìfọ̀kànbalẹ̀ sì wà lórí rẹ̀. Tètè lọ sí ilé ìwòsàn tó bá ní àmì ewé fún ìlanilọ́yẹ̀ lórí ìfètòsọ́mọ bíbí.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ àti ìrànlọ́wọ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BCOS àtìjọba ilẹ̀ Amẹ́ríkà.
Oluyole 98.5.
Ọlọ́run tóbi, kí Ọlọ́run gba àdúrà wa. Ẹ sara yín lóore pẹ̀lú mílíkì Three Crowns tí kòlẹ́sítọ́rọ̀ inú rẹ̀ mọ̀ níwọ̀nba. Ramadan Kareem.
COVID-19 lónìí, àní àní kan ò sí. Àrùn COVID-19 kò máa là, kò mọ ọmọdé, bẹ́ẹ̀ ni ò máa gbà, kò mọ olówó, kò sì mọ mẹ̀kúnnù. Àfi ká ṣọ́ra ní o. Irú ìṣọ́ra wo? Níbo làrùn COVID-19 dé dúró?
Ojoojúmọ́ lẹ́ẹ̀ máa gbọ́ o lórí COVID-19 lónìí, àkànṣe ètò tí BCOS mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ lórí Olúyọ̀lé 98.5 FM, Ajílété 92.1 FM àti Òkè Ògùn 96.3 FM.
Tààràtààrà làá mọ̀ láàrin aago 11 àárọ̀ sí 11:30 àárọ̀.
Ọjọ́ ajé Monday sí ọjọ́ Ẹtì Friday.
Introducing the BCOS COVID-19 Situation Room daily, Monday to Friday, 11 a.m. to 11:30 a.m. Daily update on COVID-19. Live, interactive, be current. Prevent COVID-19. Protect yourself.
Stay safe, stay alive.
Health is wealth, and there is no better time to remind ourselves of this fact. As the novel coronavirus continues to threaten our health and well-being as a people, it is time to act fast and smart. To this end, religious organizations, educational institutions at all levels, as well as sociocultural and political organizations are by expert advice enjoined to suspend all large gatherings until further notice to help curb the spread of the virus. Most importantly, we should all avoid spreading panic and misinformation on social media, but help sensitize fellow citizens on the way out of the pandemic. This is not a drill. The threat of COVID-19 is real. God save us all. This message is from the Oyo State government.
Oluyole 98.5.
Súlè, kò wá sí nǹkan bí.
Ẹnu mi korò, inú pápá ń lọ mi, bẹ́ẹ̀ sì ni sàrí ti fẹ́ parí.
Tọ́ àwọn ohun méjì nínú mẹ́fà tí ń ṣokùnfà àyà títa nìyẹn o. Àwọn mìíràn ní inú kíkún, ọ̀fun títa, àyà títa àti ikùn títa. Mo máa ń lo Andrews Liver Salt ní ìgbàkúgbà tí èyíkéyìí nínú àwọn àmì wọ̀nyí bá farahàn.
Nísìnyí mo lè gba àwẹ̀ Ramadan láìsí yọnu.
Andrews Liver Salt ń gbógun ti ní kíkún àtàyà títa ń wàrà sẹ́sà. Tí yàtọ̀ bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ níbi tí àwẹ̀ ọdún ní dé dúró. Bákan náà la tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ tó fi mọ́ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti níjọ níjọ lórí àwọn ètò tẹ́ sanwó fún nílé akéde Ọ̀yọ́, ibi tó ti lérè láti jọ bá gbogbo ẹ̀yin tó tún wá wù láti ṣonígbọ̀wọ́ ètò kan àbí èkejì nínú àwẹ̀ Ramadan tọdún yìí, ìbáàjẹ́ wá sí ìdájí tàbí tafsir ìrọ̀lẹ́, bó sì jẹ́ ìrun pípé tàbí ìkíni lẹ́yìn bá ń fẹ́, òòrùn tó kù táṣọ gbẹ o. Ṣèbẹ́ mọ̀ pé COVID-19 ti ń bẹ lóde ọ̀dá nǹkan kan dúró láti fowó yín gbé ẹ̀sìn ọ̀là lárugẹ lórí rédíò àti tẹlifíṣàn nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúyọ̀lé 98.5 FM àti BCOS tẹlifíṣàn. Ilẹ̀kùn àǹfààní yẹn sì ṣí sílẹ̀ ní room 110, ilé akéde oríta Basọ̀run, Ìbàdàn, tàbí ká ẹ pè alága Ramadan sórí 08126906777, 08126906777. Ọ̀pọ̀ lámúlánà láṣẹ lókè pẹ̀, inshallah.
I can hear you. I know why you're here. To interrupt my children's playtime, distract them from homework, disturb their peaceful sleep. Not in my house. You might be a threat out there, but in here, you're just a weak little mosquito. And you're no match for me. Don't let mosquitoes threaten your child's future. Secure their tomorrow tonight with Baygon. Baygon, it's good to be tough. SC Johnson, a family company.
Oluyole 98.5.
Gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò. Bí a ṣe bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan láàsọ bí ọjọ́ náà yóò ṣe parí.
Bí a ṣe ń ya ara wa sọ́tọ̀ nínú oṣù mímọ́ Ramadan yìí, fọkàn rẹ mọ́ pẹ̀lú àdúrà kí o sì ṣe ara rẹ lóore pẹ̀lú picnic láti sàárì títí di àsìkò ìṣínu. Ẹ kú òǹgbẹ o. Ramadan Kareem.
Peak. Reach for your peak.
Ọjẹ́ nǹkan rìgìdì sẹ́nu pámú mórí ọ̀wọ́ bí ìran jẹgúdú jẹrá ajẹun olóhùn sanra agbàlọ́wọ́ mẹ́ẹ̀rí oníjẹ haramu. Ó dọ̀gá níbi iṣẹ́ ọba tán rìbá wọ̀ ọ́ lójú ṣọwọ́ kúdúrú ti mọ́ ọ lára ó sì tún ń gbowó ẹ̀yìn lọ́wọ́ ẹni tí ò rí lò. Ọ̀gá onírìbá pojú rẹ̀ kìlọ̀ fún bó o bá fẹ́ ran abo lọ́wọ́ ó di bó o bá jẹran sunkún sí lára abo bó bá jọkùnrin ẹ̀wẹ̀wẹ̀ àfi bó bá wówó fún ọ lọ́nà kọ̀nà bó o bá gbowó àdákọ́ńkọ́ o kì í ràn wọ́n lọ́wọ́ o ti dọba nínú oníjẹkújẹ o sì ti dàgbà nínú rìbá gbígbà. O bá rántí ọjọ́ kan ìjìyà ẹ̀ṣẹ̀ o bá sì rántí ọjọ́ kan ẹ̀san ké kó o fọwọ́ rìbá gbígbà bàbẹ́ aṣọ ọ̀ má gbowó ìbọ̀lẹ̀ mọ́ Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, ṣe bí rédíò kan là ń gbọ́ ká tó kúrò nílùú Ìbàdàn, ṣé ó wá túmọ̀ sí pé tá a bá ti kọjá tó géètì Ìbàdàn àní gbọ́ rédíò kankan mọ́ láti ìlú Ìbàdàn ni?
Irọ́ o, àìgbọ́ rédíò kankan mọ́ ti jẹ́.
Ìwọ náà gbọ́ bó ṣe ń dún.
Dá padà sẹ́yìn díẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Ṣùgbọ́n bá.
Rédíò wo tún lélẹ́yìí?
Olúyọlé FM alóore tètò tìròyìn. Olúyọlé FM àgbà tó tágbà á dà láwùjọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó téyín erin fún.
Olúyọ̀lé 98.5 FM kọjá rédíò ẹlẹ́kùnjẹkùn tẹ́kọjá tó gé tìbàdàn tẹ́ ẹ̀ ní gbọ́mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì bàbá bàbá Olúyọ̀lé 98.5 FM lẹ́tùn mọ́ gbọ́ wa lókè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1.
Kódà ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé Radio Garden, mixlr.com, tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook.
Olúyọlé FM.
Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa.
Gẹ́gẹ́ ní aago 8 sílẹ̀ láti kàn ní Olúyọ̀lé 98.5 FM. Ẹ jẹ́ ká jìjọ gbádùn ìròyìn Elétí Ọ̀fẹ́.
Elétí ọ̀fẹ́ máa rè o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́gbọ́.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọlé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́, ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Abe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí Ọ̀fẹ́, ìròyìn rẹ o.
Tó ṣé wọ́n ní irun ẹja tí ń gbénú akọ mi ò mọyì àbàtà, bẹ́ẹ̀ sì ní tẹ́jọ́ bá tàtàrẹ́ tàtàrẹ́, àbí kí orí ẹja gbé àárín alágbálúgbú omi, àwọn ẹja kéékèèké ò ní mọ nǹkan tí àwọn ẹja ńláńlá faradà nínú bò. Àdúrà mi ni pé Ọlọ́run ò ní fi àtijẹ wa síbi ó hà o.
Àmín.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ ni mò ń kí káàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́.
Tọ́ àrísà níná àkòtagìrì lẹ́jọ́ àgbà tó rí paramọ́lẹ̀ tí ọ̀sá ara kú ní yọlúwa rẹ̀, àwọn òní kú ikú òní po nímẹ̀yẹ nìkọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ là ní filẹ̀ ayé lẹ̀ nírògbàrògbà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ káàárọ̀ o, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Kúnlé Fáníyì Ifá ńlá ní ṣèyí ní pẹ̀lẹ́.
Tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí ẹ ṣe ń gbọ́ wa níkànnì Olúyọ̀lé FM 98.5 náà ni ẹ láǹfààní láti mọ̀ gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3, Àjílété FM 92.1, tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ìtàkùn ayélujára. Bó ṣe Twitter ní àwọn àbẹ̀ @Olúyọ̀léFM, bó sì ṣe Instagram ní @Olúyọ̀lé98.5FM, bó wá ṣe ọgbà rédíò tá a mọ̀ sí Radio Garden, ẹ ṣáà bọ́ sí Google Play Store, ẹ download Radio Garden, ẹ kétékété náà lẹ́ẹ̀mọ́ gbọ́ wa tẹ́ ẹ bá ti tẹ̀ sójú ẹ̀ @Olúyọ̀lé98.5FM. Kókó tí ṣe ògèrè olú orí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ̀ mú wá kó tó di pé awọnú kẹtẹpẹ ìròyìn Elétí Ọ̀fẹ́ lọ. Kókó àkọ́kọ́ lọ́dọ̀ mi rèé. Wọ́n ní ọ̀rọ̀ tí owó bá ṣe tì pé ilẹ̀ náà ni ó mọ̀ gbé o. Lánàá ni ààrẹ Muhammadu Buhari sọ pé àwọn ò ní kọ iye owó tí ó ná àwọn o láti gbógun ti àìsó ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìdá 50% àwọn ìyálọ́mọ, àwọn olóyún àti àwọn míì náà ni wọ́n kọ̀ tí wọ́n lọ sí ilé ìwòsàn, bí wọ́n ṣe ní pé àwọn tí ara wọn ò yá tó yẹ kí wọ́n máa lọ rèé gbà tọ́jú òun náà ni wọ́n dínkù láti mílíọ̀nù 4 sí mílíọ̀nù 2.
Wọ́n ní ní ìpínlẹ̀ Ondo, wọ́n lẹ́yìn ọdún 10 náà ni wọ́n kẹ́fín owó tó tó bílíọ̀nù 4 náírà tí wọ́n ṣe lọ́jọ̀ sínú àpò àsùnwọ̀n kan tí kò sẹ́nikẹ́ni tó mọ̀.
Kò sí ẹni tó fẹ́ fi ọ̀bẹ tó nù Jésù. Àgbẹ̀ òní tíọ́tà ni òló lọ o. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù mọ̀ ti gba ìjọba àpapọ̀ nímọ̀ràn. Ó ní ẹ̀wọ́ ṣe rí àwọn bàálù iléeṣẹ́ ààrẹ, ẹ tà wọ́n dànù. Bákan náà ní kẹ́ ẹ fagilé bílíọ̀nù 37 tẹ́lẹ̀ fẹ́ fi tún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣe.
Ní ìpínlẹ̀ Ẹdó, lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn kòrónà ẹni COVID-19, wọ́n ní àwọn 42 òun náà ni wọ́n ti dá sílẹ̀ báyìí tí ara wọn ti yá ọ, tí wọ́n sì tún dá èèyàn méjì sílẹ̀ pẹ̀lú ní ìpínlẹ̀ Ẹdó. Ìpínlẹ̀ Èkó, èèyàn 42.
Tó wọ́n ní pé ìgbésẹ̀ àti máa fún àwọn ọmọ iléèwé ní oúnjẹ ní ilé ẹ̀kọ́ wa wọn lọ́mọ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí, bí àwọn òbí kan ṣiṣẹ́ wọ́n gba ìpín tàwọn ọmọ wọn.
Àwọn gómìnà tí wọ́n wà lóde wa Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ àbúradà àwọn gómìnà ilẹ̀ yìí, òun náà ni wọ́n ti fárígá pé àwọn ò ní gbà kó jẹ́ pé ìjọba àpapọ̀ nìkan náà ni wọ́n jẹ gàba lórí àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n tẹsẹ̀ bọ́ra kọ̀wọ́ òsì bẹ́nu o.
Bẹ̀nù tó orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ ti sọ̀rọ̀ pàápàá jùlọ láti àkàtà ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀-èdè yìí, bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, kìí ṣe nǹkan tó mú àwọn lọ́kàn dódódó láti lọ rèé kó oògùn léyìí tí wọ́n ní pé orílẹ̀-èdè Madagascar pèsè lójú náà ti gbójú àgàn sí àrùn COVID-19, kò mú àwọn lọ́kàn dódódó bí àwọn èèyàn ṣe ń gbé àgbépanu rẹ̀ káàkiri.
Òṣè lórí ìròyìn tó kàn náà ni wọ́n ní ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n ń gbógun ti ìtànkálẹ̀ àrùn kòrónà lórílẹ̀ wa Nàìjíríà, wọ́n ní àwọn kọ́ làwọn lọ tọrọ oògùn lọ́wọ́ orílẹ̀-èdè Madagascar pé jẹ́jẹ́ àwọn làwọn jókòó tí wọ́n sì wá kóògùn bá wọn.
Tó yóò bá bọ̀ wọ́n ní pé àti gbàwé ẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó rẹ̀ tìkọ̀tìkọ̀. Wọ́n ní pé àwọn tí wọ́n ń yá owó ní àwọn ilé ìfowópamọ́ kéréje kéréje tó jẹ́ tolókoòwò, òun náà ni wọn ò mọ ibi tí wọ́n dágbà mọ́ báyìí o, bí àwọn ilé ìfowópamọ́ náà ṣe ní pé àtúntò àkókò láti dá owó náà padà.
Àjọ tó ń rí sí ìhùwàsí ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ní Code of Conduct Bureau, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n sọ yìí pé láti wákàtí lọ pé àwọn òṣìṣẹ́ ọba tí wọ́n bá rí i pé wọ́n tẹsẹ̀ bọ̀rà kọ́wọ́ sí bẹnu, wọ́n ní pé àwọn ò mọ̀ tú wọn láṣìírí bóde o.
Ẹ jẹ́ máa mẹ́lẹ̀ yìí, Yorùbá bọ̀ wọ́n ní pé ẹ̀kúrọ́ là ó là dànù, bẹ́ẹ̀ ni ẹṣin kú ìsópin. Ọ̀rọ̀ wá dùn lọ́jọ́ tá a mẹ́sùrú pẹ̀lú àṣàrò gógó báyìí lọ́kàn lọ́jọ́ tí wọ́n bá túfọ̀ ọba aládé. Ní báyìí náà wọ́n ní pé kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ Ọlọ́run nípè. Bákan náà ni gómìnà Mákindé sọ̀rọ̀, ó ní pé òun pàdánù ọ̀rẹ́ tó jẹ́ olóòótọ́, kó lọ́ọ́ bá mi Èdùmàrè kó bá wa rọ àwọn ẹbí olóògbé lójú.
Àmín, àmín. Ìròyìn eléyìí náà ni ó sọ pé wọ́n rí òkú ọmọ ọdún 7 kan ní inú ọkọ̀ ní ìpínlẹ̀ Èkìtì.
Ní ìpínlẹ̀ Cross River, wọ́n ní pé àwọn èèyàn mẹ́fà rì sínú omi nígbà tí wọ́n ń pè ìdánwò láti ṣẹ́rí padà níbi ètò òsìnkú kan tí wọ́n lọ.
Wọ́n ní àtúngbéyẹ̀wò àbá ètò ìṣúná ọdún 2020 tí ìjọba àpapọ̀ ṣe, òun náà ni wọ́n gbé lọ sí iwájú ilé aṣòfin àpapọ̀ ilé wa tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
Tọ́ wọ́n ní pé àwọn gómìnà ní orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀, wọ́n ní pé a kì í fa orí lẹ́yìn olórí bí wọ́n ṣe rọ Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ̀ wò ó ṣe rí àbá tó ní í ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹsẹ̀ omi lè ná nítorí pé nítorí kíni ẹ láǹfààní láti gbọ́.
Àjọ tó ń rí sí ìpèníyè oúnjẹ àti oògùn nílò lóde wa Nàìjíríà, èyí ní NAFDAC, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti kìlọ̀ fáwọn ọmọ ilẹ̀ yìí pé kí wọ́n ṣọ́ra láti máa lo oògùn tí à ń pè ní chloroquine.
Bẹ́ẹ̀yàn ò bá débẹ̀, èèyàn ò ní mọ bó ṣe rí o. Wọ́n ní pé dọpẹ́ sí òun náà ló sọ̀rọ̀ tó sì ní pé wò ó ṣe rí ẹ̀ka ètò ọrọ̀ ajé ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ń fi àtúnṣe o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àyẹ̀wò fún tí wọ́n sì ní pé ara rẹ̀ ti dá sáká báyìí, bẹ́ẹ̀ ló ti bọ́ lọ́wọ́ àrùn COVID-19.
Faniyi, àwọn dókítà láti ilẹ̀ China wọn ò kì í ṣe àlejò wa o. Èmi kọ́ ni mo sọ ọ́, mínísítà tó wà fún ètò ìlera lórílẹ̀‐èdè yìí ló sọ bẹ́ẹ̀.
Àlejò tá a wá ni.
Ẹ ó mọ̀ gbọ́nú ròyìn.
Tọ́ ẹ jẹ́ máa mẹ́lẹ̀ yìí, wọ́n ní pé kẹ̀kẹ́ kúgùn kò tọ́ sọ́ba aládé o. Ní báyìí náà wọ́n ní pé ọba aláyé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn èèyàn méjì kan òun náà ni wọ́n máa fi ojú wọn balẹ̀ ẹjọ́ lórí bí wọ́n ṣe ní pé tìpátìkúùkù ni wọ́n fi ká èso òfẹ́ lára mọ̀jẹ̀sín.
Ṣé wọ́n ní etí tó bá gbà lọ náà ní gbàbọ̀? Ṣe rántí ọmọ ológun, kápítẹ́nì ọmọ ológun tí àwọn ajínigbé powó tí wọ́n gbé níjò ní ìyún ní lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, òun náà ni a gbọ́ wípé wọ́n ti filẹ̀ sínú igbó báyìí tí àwọn ajínigbé powó ọ̀hún tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ o.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba àpapọ̀ fojú rinjú pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Asòfin, bẹ́ẹ̀ náà ni wọ́n mú ìrúgógó bá owó èyí tí wọ́n fi ń san gbèsè tí wọ́n jẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, lẹ́yìn tó sì ń lọ bí 220 bílíọ̀nù àti bílíọ̀nù 5 náírà.
Iléeṣẹ́ kan tí wọ́n ti ń ṣe ìrẹsì ní ìpínlẹ̀ Kano tí ìjọba ti tì pa ni a gbọ́ pé ó sì wà ní títìpa o, lẹ́yìn tí ilé ẹjọ́ pa láṣẹ pé kí wọ́n ṣe sílẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn mọ́ báṣẹ́ wọn lọ o.
Ṣé kókó sì wà lọ́wọ́ ẹ̀?
Ẹ̀ kókó kù o. Wọ́n ní wọn ò tí ì parí ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó wáyé ní ìpínlẹ̀ Kano ní kókó bàtọ̀.
So Aisha gbé bọ́dì.
Ojúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. EletiOfe, ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. EletiOfe ìròyìn.
So ẹja máa mú kúnlókun ká máa tàkìtì lọ́sàròyìn kí wọ́n á máa kí wa kú ewu odò láì farabami. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú níbẹ̀ ní ojú ìwé kejì ìwé ìròyìn Punch tó sì lẹ́fùrù gbàgbó tí ò ní gbọ́gbó mọ́ wa lọ èyí táyọ̀.
Wọ́n ní pé ìgbésẹ̀ àti ọṣẹ́ àtàkálẹ̀ àrùn COVID-19 ló mọ̀ tó bọ́nà míì yọ lẹ́yìn tó sì ní ipa ní gbogbo ẹ̀ka ètò ìlera ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe sán kété rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàárẹ̀ náà ni wọ́n kọ̀ tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ pé iye àwọn tí wọ́n lọ ilé ìwòsàn ọ̀nà ni àdínkù ti bá ní ìdá 2 báyìí. Mínísítà fún ètò ìlera Dókítà Osagie Ehanire, ẹni tó pa bìyú àbìdán rẹ̀ ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ nígbà tó ń bun àwọn oníròyìn gbọ́ lórí iṣẹ́ ìríjú ikọ̀ tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti pinwọ́ àtànkálẹ̀ àrùn kòrónà, òun náà ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀wọ́ ṣe rí àwọn àkọsílẹ̀ léyìí tó ti àwọn lọ́wọ́ láti ibi tí àwọn ti wá àkọsílẹ̀, ó ṣe àfihàn rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyún àti àwọn ìyálọ́mọ tó fi dórí àwọn aláìsàn ọ̀nà ni wọ́n kọ̀ tí wọ́n lọ sí ilé ìwòsàn mọ́ báyìí o. Bákan náà ló tún sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣe rí ìgbésẹ̀ ààtò abẹ́rẹ́ àjẹsára òun náà ni àdínkù mọ́ ti bá ní ìdá 2 báyìí. Ẹ̀nà rẹ̀ tún sọ̀rọ̀ síwájú, ó ní ẹ̀wọ́ díẹ̀ díẹ̀ bí a ṣe ń mú àdínkù bá òfin kónlógbélé ìtìpọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ti ń kojú ìṣòro tí ò ń mú ẹnu bà lókè yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n kọ́kọ́ ṣe àkọsílẹ̀ àrùn COVID-19 ní ọjọ́ 27 oṣù kejì ọdún tá a wà yìí. Ó ní ti ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní kò dín ní àwọn èèyàn tí wọ́n ń lọ bíi 5,000, 4,909, 4,971, lẹ́yìn tí wọ́n ti ṣe àfihàn rẹ̀ wọ́n pẹ́ wọ́n ní àrùn yìí. Ó ní ẹ wá wò nínú àwọn èèyàn yìí, àwọn tí wọ́n ń lọ bíi 1,070 níye, òun náà ni ara wọn ti yá, tó sì jẹ́ pé àwọn tí wọ́n ń lọ bíi 164 òun ni wọ́n jẹ́ Ọlọ́run nípè. Ó ní ẹ̀wọ́ ṣe rí àjàkálẹ̀ àrùn yìí kò tiẹ̀ dẹ́nì kankan sí. Ó ní ìṣòwò tó fi ṣekú pa àwọn olóyún gan òun náà ni òlóǹkà. Ó ní ẹ̀wọ́ ní àwọn ìpínlẹ̀ kan nínú èyí tí a ti rí ìpínlẹ̀ Èkìtì, Jigawa, Ògùn, ó ní pé àwọn olóyún kún bẹ́ẹ̀. Ó ní ní ọjọ́ 22 oṣù kẹrin, ó ní pé ẹnìkan tó jẹ́ olóyún lẹ́yìn tí ó jẹ́ ẹni ọdún 29, ó ní ọjọ́ lọ ní pé lẹ́yìn tó pé òun náà ló yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tó sì wọ ìpínlẹ̀ Èkìtì láti ìpínlẹ̀ Èkó. Ó ní pé àìsàn yìí ló ṣekú pa. Ó ní ní ọjọ́ 3 oṣù karùn-ún, ó ní ní ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní ìlú Abẹ́òkúta, wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, ṣe àrígbámú rẹ̀ wípé olóyún kan náà tún jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ 1 oṣù karùn-ún tá a wà yìí. Ó ní ní ọjọ́ 4 oṣù náà ní ìpínlẹ̀ Jigawa, ó ní tó jẹ́ kọmíṣánná fún ètò ìlera Abba Zakari, ó sọ di mímọ̀ wípé olóyún kan náà jẹ́ Ọlọ́run nípè ní Dutse ní ibi ìyàsọ́tọ̀ kan tó wà ń bẹ̀ ní ọwọ́ ṣe àrùn kòrónà ni. Ó sọ̀rọ̀ síwájú, ó ní ẹ wò ó, ṣe rí gbogbo ìgbésẹ̀ yìí kò ṣe é lórí àrùn COVID-19. Àánú rẹ̀ sọ̀rọ̀, oníṣẹ́ wárí àwọn tó jẹ́ wípé wọ́n lọ sílé ìwòsàn láti lọ gbà sójú, ó ní pé àdínkù ti bá wọn jọjọ nítorí pé wọ́n tún wò ó gan wípé kó má jẹ́ wípé kólóbó ni àwọn fi gbé àìsàn lọ, kó má wàá jẹ́ pé dágúnlẹ̀ làwọn fi gbé kinní ọ̀hún wálé. Ẹ wò ó, ẹja dókè lọ́nà kápọ̀ ló wọn tá à ń tà.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi.
Àlọ́ èmi Détúnjí àgbẹ̀ ni o.
Bàbá ó ń bára mi àtijọ́.
Bó o ló ṣe bá ń fa wọn ránṣẹ́ ránṣẹ́ tó rójò ti sẹ́lulẹ̀ láì ṣiṣẹ́ òkú ọdún ní.
Ẹ ráwọn alágbàṣe kankan lárọ̀ọ́wọ́tó yín bẹ̀ òní.
Àwọn alágbàṣe tọ̀dọ̀ wa hàn yín ti ya gàrú. Sọmọ pé pọ́ńtọ́ làwọn tì ń tọ́ ẹ̀ ránṣẹ́ sí a.
Bàbá, ẹ fẹ́ kí ìrànjà lù. Ládùúgbò ohun tó ṣẹlẹ̀ káàkiri àgbáyé, ó léwu láti máa gbàlejò àìmọ̀ lásìkò tá a wà yìí. Torí àjàkálẹ̀ àìsàn àjàmọ́ máa la coronavirus COVID-19. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, àlejò kálejò ọ̀bá àmú ní gbígbà nírú àkókò yìí. Torí àmọ́ bí ó ti tẹ̀, àmọ́ bí wọ́n dé, a sì máa rú èèyàn tí wọ́n jọ fara rora pọ̀. Bájòjì bá sì sẹ́wọ̀lú, ẹjẹ́ tètè fi tó àwọn ìgbìmọ̀ tó ń mójútó ọ̀rọ̀ COVID-19 létí. Àbáwọn agbófinró nítòsí wa, àwọn ni wọ́n máa bí wọ́n ti fìlànà ìlera tọ̀ láti yà wọ́n sọ́tọ̀ fún díndín ọjọ́ 14 gbáko. Bá a bá wa rẹ́ni tí ń sín àbò ń wúkọ́ lemọ́lemọ́ ń tòsí wa, tó fi mọ́ mímí túpẹ́túpẹ́. Ẹ tètè já fi gbé rẹ̀ ta àìsàn coronavirus nù o.
Ọlọ́mọ ló ní ẹsọ́ mi. Wọ́n ya tètè fi táwọn àgbẹ̀ tó kù náà létí. Ká mọ̀ lọ ibìkan lọ kálágbàṣe wọ̀lú o.
Ògbómọ̀ṣọ́ First Community Initiative tí gbogbo ayé mọ̀ sí OFOX Group lónìí. Ká má gbé àlejò sábẹ́ bò mọ́ torí àǹfààní ara wa ni o.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé wọ́n ní ẹ̀kẹ́ lọ́kọ̀ àrọ́bọ̀ ìpolówó ọjà báyìí ní àgúnmòwò. Ẹgbẹ́ ìpolówó ọjà yẹn wá sọ́dọ̀ wa ká sì fi tiwa gbé tìyín lárugẹ wìtìwìtì báyìí lẹ́ẹ̀mọ́ta. Lórí ọ̀rọ̀ àìsàn ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Buhari tún ti fi ọkàn àwọn ọmọ Nàìjíríà balẹ̀ pé òun ó rí i pé ààbò tó dájú ó wà fún wọn lórílẹ̀‐èdè yìí o. Ààrẹ Muhammadu Buhari tún ti fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ pé òun ò ní dá nǹkan kan sí láti rí i pé ààbò tó dájú wà fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ní tìbútòrò orílẹ̀‐èdè yìí. Ó ní òun ó tún rí i dájú pé àwọn ọmọ Nàìjíríà gba ohun tí ó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ ló sọ̀rọ̀ ìdánilójú yìí níbi ìpàdé ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí ní ìlú Àbújá tí ṣe olúùlú ilẹ̀ wa Nàìjíríà lánàá ọjọ́bọ̀ Thursday. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò yìí ni ọ̀gágun Babagana Monguno ló sọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn ilé ìjọba ní ìlú Àbújá ní kété tí wọ́n parí ìpàdé tán. Ó ní wípé ní ti ètò ààbò pé ààrẹ Muhammadu Buhari mọ ibi tí bàtà ti ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè yìí, pé ṣé ti àwọn jàǹdùkú ní kí á sọ ni àbí ti àwọn agbésùmọ̀mí àbí ti àwọn ajínigbé powó. Monguno ní pé gbogbo ẹ̀ ni ààrẹ fi ẹnu bà ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì tí ó sì ṣe nǹkan tó tọ́ lórí ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ó ní àmọ́ lọ́pọ̀ ìgbà lójú àwọn ọmọ Nàìjíríà ṣe ó dàbí ẹni pé ìjọba ò kọbi ara sí ohun tí ó ń dun àwọn ọmọ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ó ní pé adìẹ ńlá gùn ìyẹ́ òun náà ni òjá mọ̀. Ó ní àti wípé ẹni agbójú kùnlé òjẹ́ ni àgbà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú òun náà ló jẹ́ wípé tí wọn ò bá tí ì rí nǹkan tó jẹ́ wípé òun náà ni ó jẹ mọ́ tiwọn, wọn ò ní sọ ọ́, torí pé tí kọ́lékọ́lé bá kọ́lé tán yóò tún kú kẹnukẹnu náà ni òpin kò sí nǹkan tí àwọn lè ṣe gẹ́gẹ́ bí ìjọba tí ó tẹ́ àwọn kan lọ́rùn lóde wa Nàìjíríà. Ó ní àmọ́ ohun tí àwọn ń sọ náà ni pé tí àwọn sì ti ṣèlérí fáwọn Nàìjíríà pé àwọn ó rí i pé àwọn ṣe ohun tí ó yẹ káwọn ṣe, tí ẹ̀rí ọkàn àwọn náà yóò sì mọ̀ pé àwọn gbìyànjú lórí ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà, pé kí wọ́n fún ààrẹ Muhammadu Buhari láàyè láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ètò ààbò ilẹ̀ yìí.
Sọ ẹjẹ máa mẹ́lẹ̀ yẹn tó bá lójú ọ náà lójú ń tì òun náà ló dàbí ìgbà tó pérò yẹn lè jẹ́ o, níbi tí ẹni tó jẹ́ alága ikọ̀ tí wọ́n gbé kalẹ̀, ẹni tó jẹ́ alága lẹ́yìn tó rí sí ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún wá jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí yan Ọ̀gbẹ́ni Boss Mustapha, nígbà tó ń sọ̀rọ̀ tó nípa orílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni kò béèrè fún oògùn lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ní ń gbójú agan sí àrùn COVID-19 láti orílẹ̀-èdè Madagascar. Gẹ́gẹ́ bó ṣe wá sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣe rí orílẹ̀-èdè ọ̀hún tó wà ní ilẹ̀ Áfíríkà òun náà ló mọ̀ọ́mọ̀ tó sì fi oògùn náà ṣọwọ́ sí àwọn orílẹ̀-èdè míì yòókù tó wà ní ilẹ̀ Áfíríkà. Ó ní pé gbé ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ ìyá síra wọn náà ni lójú náà àti pinwọ́ ìtànkálẹ̀ àrùn náà. Mustapha sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣe rí orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni kò tọrọ oògùn lọ́wọ́ orílẹ̀-èdè Madagascar ọlọ́jú náà ti rí ojútùú sí àrùn COVID-19. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Madagascar àwọn náà ló kàn wò wípé ẹ jí ká gbé ìgbésẹ̀ yìí, ṣe bọ́mọ ìyá náà ní apẹ̀rẹ̀ wa, tí wọ́n sì wó ní kankan, tí wọ́n sì fi ìwọ̀n ògùn ọ̀hún ṣọwọ́ sí àwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ ilẹ̀ Áfíríkà yòókù, pàápàá jùlọ ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, tí wọ́n sì tàta tòpó rẹ̀ sí orílẹ̀-èdè Guinea Bissau. Nígbà tó wá ń sọ̀rọ̀ tó sì ń sọ hàn bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ káàkiri wípé àfisí Sílẹ̀ ó ní pé àwákọ̀ àgbé ìgbésẹ̀ láti mọ bí oògùn náà ṣe di ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwa ní ẹgbàá lé afẹ́mọ̀ tún wá ẹgbàá ròde. Ó ní ẹ wò ó, kò sí òótọ́ olóòkan nínú rẹ̀. Oníkọ́kàn wọ orílẹ̀‐èdè Madagascar, òun náà ni wọ́n fi oògùn náà sọwọ́ sí àwọn ilẹ̀ Áfíríkà tó kù, kìí ṣe orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́ pé Àníkẹ́ wá fún wa. Ẹni tó jẹ́ akọ̀wé ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀, ó ní pé ẹ jẹ́ ká tún wá sọ fúnra wa gan, ṣé ẹ wá rí wíwá lọ rèé gbé wá sórílẹ̀‐èdè wa kìí ṣe nǹkan tó múmú ní àyà wọn o, bí kò ṣe pé kí àwa náà káwọ́ ojútùú sí i. Ọ̀pá àbíyú àbìdún rẹ̀, ó ní ẹ wò ó, ṣe rí akitiyan náà ti ń lọ lọ́wọ́ báyìí láyé pé orílẹ̀-èdè wa Nàìjíríà dúró ní orí ẹsẹ̀ rẹ̀. Ó ní pé nǹkan lẹ́yìn tó pé àwọn ò gbájúmọ́ báyìí, òun náà ni pé báwo gan náà ni orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ṣe pinwọ́ ìtànkálẹ̀ rẹ̀. Nítorí ìdí eléyìí, àfi ọwọ́ yẹpẹrẹ mú àwọn onímọ̀ ìṣègùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tó pọ̀n náà ń làkàkà láti rí i pé oògùn yìí ó ṣe nǹkan tí wọ́n ṣe àwárí rẹ̀ tí wọ́n sì lò ó láti fi káàdì àrùn COVID-19 sílẹ̀ nílẹ̀. Ṣùgbọ́n ṣá, àwọn ò béèrè fún oògùn láti orílẹ̀-èdè Madagascar.
Tó ṣé wọ́n ní etí tó bá gbà lọ náà ní gbábọ̀. Àwọn ajínigbé powó ti fi captain tí wọ́n jí gbé sílẹ̀ nínú igbó tí wọ́n sì jáwé ọlọ́fẹ́ tí wọ́n fi gbéra o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, captain àwọn ọmọ ológun orí ilẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gànà náà ni àwọn tó jí gbé ti fi sílẹ̀ báyìí ní inú igbó tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ ní tiwọn. Àrígbọ́ pé ṣé ni wọ́n na pápá bora ò nígbà tí wọ́n rí pé àwọn òṣìṣẹ́ aláàbò ti súnmọ́ tòsí ọ̀dọ̀ wọn o. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday náà ni wọ́n mú Gànà àti àwọn méjì míì ní ojú ọ̀nà Àwùgà Àkókò Ìbílò tí ṣe àlà ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Edo. Wọ́n ní ní inú igbó kan ní ìpínlẹ̀ Edo òun náà ni wọ́n gbé wọn lọ. Agbẹnusọ fún iléeṣẹ́ àwọn ọmọ ológun ọ̀wọ́ 32 tó wà ní ìlú Àkúrẹ́, èmi ni Captain Ayọ̀rìndé Ọmọjọkùn náà ni pé àwọn ọmọ ológun pẹ̀lú àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn náà ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì gba àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀. Wọ́n ní àmọ́ wọ́n sì ń wá gbogbo inú igbó yìí láti rí i pé ọwọ́ tẹ àwọn ẹni bíi fàpòsùn yìí kí wọ́n sì fi imú wọn dánrin òfin.
Tó ọ̀gbẹ́ni Ògúnṣínà, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó sọ lórí wípé àwọn kọ́ làwọn pè fún láti lọ gba oògùn lórílẹ̀-èdè Madagascar. Tẹ́ bá wò dáadáa, ọ̀rọ̀ iṣu tiẹ̀ nílò wípé kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa ní pé kó fẹ́ ṣe gbígbà bí ẹ̀mí ṣe rò ní pé ó rò pé bóyá tí àwọn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rò ní pé bóyá orílẹ̀-èdè wa Nàìjíríà lágbára àbí pé wọn ò ká tòtó láti ṣe oògùn náà. Ṣé èyí ò tiẹ̀ wá ní ìtumọ̀ nírú àkókò yìí, àbí kákan wá ojútùú sí i lọ yẹ báyìí nítorí ká mọ̀ wá pé orílẹ̀-èdè kan ló ṣe o, àbá lọ béèrè, ṣé èyí ò tiẹ̀ nítumọ̀?
Ẹ ṣe. Ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ni pé àwọn tó ń ṣe iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ní orílẹ̀-èdè, àwọn sọ pé wọ́n fún àwọn ní àǹfààní, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ àwọn wò, wọ́n fún àwọn ní owó ìwádìí láti lọ ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí bá ṣe gbógun ti àrùn coronavirus. Wọ́n wá jẹ́ pé ara Madagascar lọ́hùn lọ́hùn ni wọ́n wá lọ láti lè béèrè ojútùú tí àwọn ń lò láti lè gbógun ti àrùn coronavirus. So àwọn ará àwọn tó ń ṣe iṣẹ́ ìwádìí ní bíbáyìí, medical researchers, àwọn náà sọ pé, "Ọ̀gá, àwa náà wà nílé ẹ lè fi tilé lẹ̀kẹ́ bọ́ lọ sí títa náà fi náà ẹ jẹ́ á ṣàlàyé fún yín dáadáa o, kì í ṣe pé àwọn la béèrè fún o. Madagascar ló sọ pé àwọn fẹ́ fún wa, gbogbo tó ń fẹ́ fún gbogbo West African countries, àwa gúúsù ìwọ̀ oòrùn Áfíríkà tó fẹ́ fún wa, wọn kò lọ sí Guinea Bissau tó jẹ́ ara àwọn ECOWAS country. So Guinea Bissau ní gbogbo wa tó kù, Ghana, Sierra Leone, Nigeria, ọ̀tá tó kù, Guinea Bissau láti lọ gbé wá sílẹ̀ ẹ̀bí báyìí. Kì í ṣe pé àwa la béèrè gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ṣá. Wọ́n sọ pé àwọn kọ́ la béèrè o, wọ́n láwọn fẹ́ fún àwọn ilẹ̀ adúláwọ̀ ni wọ́n dẹ̀ fún wa. Pé èmi kan ojú tèmi kan fìwé ni pé mi ò rí pé ó ṣó nítumọ̀ ṣá. Ìbéèrè tí mo béèrè àmì nìyẹn pé ètè ní láti fi ṣàyànnà náà yẹn kí ló kúkú pé àpéjọ tó ní ìrònú. Ẹ̀wọ̀n pé mi kì í fẹ́ ká pe àpéjọ nìkan tó yà lè pe àpéjọ ká máa jẹun.
Bẹ́ẹ̀ni.
Tábánikà pe àpéjọ tó ní ìrònú, àjọ tó ní ìrònú, pé ẹja wá ọ̀nà ìbílẹ̀ wo la lè lò Àwa tá a jẹ́ oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà wo làwa náà lè lò nílé tiwa láti rí i pé agbógun ti àrùn coronavirus yìí?
Ẹ ṣeun. Ẹ tí a bá wo ibi nínú ojú ìwé kejì ìwé ìròyìn Punch, ibẹ̀ náà ni àhẹ́nì rẹ̀ ti sọ̀rọ̀. Ó ní pé kò sí owó kankan tí wọ́n yà sọ́tọ̀ fún ìwádìí àrùn COVID-19. Ó ní pé ìjọba àpapọ̀ sọ fáwọn oníwádìí. Bó wà ní.
Ara tá a ti ń sọ tipẹ́tipẹ́, mo ti sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, kò sí ọdún tí mi ò kí ń sọ, tí mo dẹ̀ kí ń kọ̀ọ̀kan lórí ẹ̀rọ ayélujára mi pé orílẹ̀-èdè tí wọ́n bá ti máa fi owó tó gbopọ́n sí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, kò lè sí ìdàgbàsókè tó mọ́yán lórí kankan bẹ́ẹ̀ o. Ẹ wo àwọn orílẹ̀-èdè kankan ní àgbáyé, wọ́n pè ọmọ ìlú mi, wọ́n lè ní à tó bá jẹ́ ọmọ Nàìjíríà máa bọ̀ wá ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, lórí àkórí yìí. Tó o bá wá, á fún ọ ní owó oúnjẹ tó jẹ, owó tó nà pátápátápátá, á tún sanwó ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ rẹ fún ọ. Torí ẹ̀ tó bá rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n lọ ìlú èbó lọ ṣe PhD, wọ́n lọ ṣe masters, torí pé ní àwọn ibẹ̀ yẹn wọ́n mú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n mú lọ́kùnkúndùn. Ẹ ṣé àwọn àtúntò jẹ́ pé 48 billion, 43 billion afílẹ̀ fún ètò ìlera lọ́dún lálàfẹ́ ṣe afẹ́sanwó ìwádìí ìjìnlẹ̀ nípa ètò ìlera.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣina, ṣé ẹ rántí captain àwọn ọmọ ológun orí ilẹ̀ tí wọ́n jí gbé ní ọjọ́ ìṣẹ́gun Tuesday, tí ìròyìn fi tó wa létí ìgbà tó di ọjọ́rú Wednesday pé wọ́n ti gbé ní àná? A rí gbọ́ pé wọ́n ti fi sílẹ̀. Wọ́n jí gbé lọ́jọ́ Tuesday, a rí gbọ́ lọ́jọ́ ọjọ́rú Wednesday pé wọ́n ti àwọn ọmọ ológun wọ́n ti fọ́n sí agbègbè tí wọ́n ti jí gbé. A sì ti rí gbọ́ lánàá wípé Ọlọ́run ṣe, wọ́n ti rí àwọn ajínigbé powó, wọ́n filẹ̀ sínú igbó, wọ́n sì fẹsẹ̀ fẹ́. Ìbéèrè mi wá ní kí ló dé tó fi jẹ́ pé a lè mọ́ lo irú ìgbésẹ̀ báyìí láti jẹ́ kí ètò ààbò wa kó tún lè fẹsẹ̀ rinlẹ̀? Ṣé ká sọ pé èèyàn lásán ni wọ́n gbé? Ṣé rò pé wọ́n ti fi sílẹ̀? Tí wọ́n bá tiẹ̀ fi sílẹ̀, ṣé kìí owó náà ni wọ́n fi gbà?
N tá àkọ́kọ́ tábà kọ́kọ́ bẹ̀rẹ̀ wa ni pé àbẹ́ẹ̀rí pé wàhálà wà nígbà tí wọ́n máa jí ọ̀gá ológun gbé.
Afẹ́fẹ́ tó ń gbólógì ni ló ní yẹ fún mọ́ ṣàfihàn.
Nígbà tá a bá ti bá débi pé nígbà tá a bá ti bá dé pé ọ̀gá ológun ni wọ́n ń jí gbé, èmi tí mi gùn kankan ní tó bá jí rú mi gbé, Ọ̀yọ́ mo wà, wọ́n lọ́wọ́ jọ jí wa gbé.
Àmín.
Àmọ́ òótọ́ ọbẹ̀ ni pé ojú tẹ̀mí fòwò ni pé ọ̀dà àìní ẹ mọ̀ pé níbi ọdún tó kọjá nínú oṣù kọkànlá, a sọ̀rọ̀ gan nípa ọ̀rọ̀ ètò ààbò lílé sí ọ̀fẹ́. Adẹ̀sọ́ngbà yẹn pé àjọ kan wà tó ń pè ní tó wà ní abẹ́ ní àsùn àwọn ọmọ ológun, wọ́n pè ní DMI, Directorate of Military Intelligence. Iṣẹ́ tí wọ́n ní láti máa ronú, láti máa wádìí, láti máa ṣe, láti máa wá ọ̀nà tuntun láti lè gbógun ti ọ̀ràn àti ìgbésùnmọ̀mí àti gbogbo wàhálà káàkiri ṣá, láti rí i pé ètò ààbò dáa ju bó ṣe wà lọ. Ṣe rí àwọn DMI yẹn, mi máa ń fara mo bá jókòó rò mọ́ pé wọ́n ṣe takuntakun o, àmọ́ dàbí ẹni pé wọ́n ní láti jáwé sóbì. Tí màá ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n bá sọ pé mo kàn rò ó pé ọ̀pọ̀lọpọ̀ gbàlagbọ̀ pé wọ́n jí ẹnìkan gbé, ọ̀sẹ̀ 2 wọn tí ì rí, ọ̀sẹ̀ kẹta wọn tí ì rí. Níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni wọ́n jí, ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n jí kọmíṣánná fún ètò ọ̀gbìn nípínlẹ̀ Èkìtì ni wọ́n jí gbé.
Ní oṣù kan.
Adẹ̀gbọ́ pé kì í ṣe àwọn ọmọ ológun ni ó lò bí ọ̀sẹ̀ 1 sí 2 ń bẹ̀ kí wọ́n tó fi sílẹ̀. Kìdí ṣe àwọn ọmọ ológun, kódà bá ṣe gbọ́ ó dàbí ẹni pé wọ́n san owó fún ajínigbé kó tó di pé wọ́n fi wọ́n sílẹ̀.
Owó.
Àwọn nǹkan kan báyẹn ò dá, ó máa ń so mo kàn fẹ́ sọ pé àwọn ọmọ ológun wa kàn jọ ká jáwé sóbì, kó má sọ pé torí kò jọ̀gá wọn ni wọ́n fi.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká dókè lọ́hùn.
Bádébó.
Ẹ̀hẹ́n, èwo la tún rí gbọ́ o?
Ẹ wo, ẹ má sọ mí doníkanra nínú ilé yìí o.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni pé kẹ́ ẹ dá ẹyin tẹ́ ẹ mú padà síbi tẹ́ ẹ ti mú kí n tó kábánà yín ní gbòòrò ayé. Àbẹ̀wò ni kéèyàn kàn mọ́ kẹ́yìn jẹ ṣá láì ṣẹgbẹ́ Dèbò.
Ọ̀gbọ́n nǹkan, ìwọ kàbánà mi lórí ẹyin tí èpo rẹ ti dórí àtàn, àti pé gan ta ń sọ fún ọ pé rú mi ti dàgbà jẹyin jíjẹ lọ.
Ẹ̀yin lẹ́mọ̀ kẹ́yìn ó sà ti padà síbi tẹ́ ẹ ti mú.
Èmi mọ̀ mọ̀ lóòótọ́, ń sì jẹ́ òye wọ̀tọ́ ọ̀tí mọ̀, torí pé ọ̀pọ̀ èèyàn bíi tiẹ̀ ní o mọ̀ pé ẹyin jíjẹ ń sara lóore púpọ̀. Ẹyin kún fún èròjà protein, vitamin àti minerals.
Tí tọmọdé tàgbà nílò fún ìlera pípé. Ẹyin jẹ́ kí ọpọlọ àwọn ògo wẹrẹ mú yányán. Kódà àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹyin jíjẹ lóòrèkóòrè ń jẹ́ kí ojú àwọn àgbàlagbà ó mọ́lẹ̀ kedere. Bẹ́ẹ̀ ló sì tún dènà ìfúnpá gíga tí ó sì tún dáàbò bo iṣan ara. Ẹyin dára fáláboyún àtobìnrin tí ń fọmọ lọ́yàn.
Èé, ọkọ mi ó mọ̀ jìnlẹ̀ ń pẹ́ yín.
Ìwọ lọmọ o. Gbìyànjú kó o jẹ ẹyin kan lọ́jọ́ kan, ó dára púpọ̀ fún ìlera rẹ. Owó ẹyin ò gara, bẹ́ẹ̀ ló sì wà lárọ̀ọ́wọ́tó. Ìkéde yìí wá látọ̀dọ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn nǹkan abìyẹ́, Poultry Association of Nigeria, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́.
Súlè, kò wá sí nǹkan bí. Ẹnu mi korò, inú pápá ń lọ mi, bẹ́ẹ̀ sì ni sàrí ti fẹ́ parí.
Tọ́ àwọn ohun méjì nínú mẹ́fà tí ń ṣokùnfà àyà títa nìyẹn o. Àwọn mìíràn ní inú kíkún, ọ̀fun títa, àyà títa àti ikùn títa. Mo máa ń lo Andrews Liver Salt ní ìgbàkúgbà tí èyíkéyìí nínú àwọn àmì wọ̀nyí bá farahàn.
Nísìnyí, mo lè gba àwẹ̀ Ramadan láìsí yọnu.
Andrews Liver Salt ń gbógun ti ní kíkún àtàyà títa ń wàrà ń sẹ́sà. Tíyàtọ̀ bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ.
Tó ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ̀yin náà ẹ bá wa dòwò pọ̀ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ má jẹ́ kí wọ́n fọyín sẹ́nu kí wọ́n máa ròyìn èbúté fẹ̀yìn tí ò débẹ̀ rí. Ẹ mú ọ̀pá kẹ mú àjẹkẹ́ wá fi tu bùkọ̀ ní èbúté, ẹ sì mọ̀ wípé rere báyìí ọ̀nà lolúwa. Ẹja máa gbára kàsídà ká máa mú lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, mọ̀ ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí àtúngbéyẹ̀wò àbẹ́ ètò òṣùnà ọdún tá a wà yìí, tó sì ní wípé eléyìí ṣe àfihàn pé ìṣàkóso tó wà lóde báyìí òun náà ni wọn ò tí ì máa kùdé tó bá ètò ọrọ̀ ajé. Bákan náà ni wọn ò tí ì mọ lọ́kọ̀ tí ń wà wọ́n. Ó ní pé yàtọ̀ sí eléyìí, ó ní pé ètò ẹ̀kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe òun náà ni kí wọ́n ta àwọn bàálù ayára afẹ́fẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ rẹ̀ tí ń lọ bíi 8 sí 9 kí wọ́n tà dànù, nítorí pé àgbẹ̀ ò ní nǹkan tí ó tà ni òló lọ tó bá ní nǹkan lákàá tíṣe náà lọ́wọ́ òsùn bọ̀. Bákan náà ló pé kí wọ́n fagilé owó bówè tí ń lọ bíi bílíọ̀nù 37 náírà lẹ́yìn tí wọ́n wò wípé àwọn ò fi tún Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe. Àtíkù pàbíyọ àbìdún ọ̀rọ̀ rẹ̀ ní ìlú Àbújá ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ nígbà tí wọ́n fi ẹ̀rọ kan rẹ̀ ohun ìjákulẹ̀ rẹ̀ hàn wípé ẹ wò ó bí epo ṣe wá di nǹkan tí kò níláárí ní àgbáyé mọ́ báyìí, tí owó rẹ̀ sì já wálẹ̀ ní ọjà àgbáyé. Onípò orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọn ò ní mọbi tí wọ́n dágbà o láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kó tún lè bá àgbórí sí dáadáa. Ó ní pé ẹ wá wò ó bí gbogbo rẹ̀ ṣe rí. Ó ní pé àdínkù lẹ́yìn tí wọ́n mú bá àbẹ́ ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní pé ìdá 6 nínú ìdá, ó ní pé agbọ̀n 6 nínú ìdá kan ní 0.6%. Ó ní pé òun náà ni wọ́n mú kùn bẹ́ẹ̀. Ó ní pé lè kù díẹ̀ káàtó. Igbákejì ààrẹ nígbà kan rí Pàbíyọ àbìdún ọ̀rọ̀, ó ní pé wò ó, ó yẹ kí wọ́n mú àdínkù bá owó oúnjẹ tí wọ́n ń jẹ ní ilé ààrẹ. Bákan náà ni ìgbòkègbodò wọn, ó yẹ kí wọ́n mú àdínkù bá owó tùlùtùlù tí wọ́n ń ná síbẹ̀ àti àwọn iṣẹ́ míì tó yẹ pé kò tiẹ̀ níláárí. Ó sọ̀rọ̀ síwájú, ó ní pé orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló ń fẹ́ ìgbésẹ̀ tó lórìn. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe wá sọ, ó ní pé ní irú àkókò báyìí, ó ní pé wò ó ṣe rí àbẹ́ ìgbà tí wọ́n gbé àbá náà lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, èyún ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2019, lẹ́yìn tó sì jẹ́ pé gbogbo ẹ̀gbògbé àti òté rẹ̀ wọ́n gbé lé orí ìpèsè àgbá 2 mílíọ̀nù lẹ́yìn tó lébélé ń já ní ojúmọ́, tó ì jẹ́ pé iye àgbá kọ̀ọ̀kan nígbà náà lọ́hùn ni wọ́n fi owó rẹ̀ lé orí èyí tí ń lọ bí dọ́là 67. Ó ní ṣùgbọ́n ṣá, orímọ̀ ti yí padà báyìí, bẹ́ẹ̀ náà sì ni ìlú náà ó ti padà tí gbogbo ẹsẹ̀ ẹjọ́ sì ti ń wọnú ara wọn bí nǹkan ṣe dagun ní àgbáyé. Ó wá mú wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó ní ṣe rí orílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn tó yẹ pé wọ́n nífọ̀n lẹ́ẹ̀kanná tí wọ́n sì ń pèsè epo rọ̀bì lápò yanturu ní àgbáyé ju torílẹ̀-èdè wa Nàìjíríà lọ, tí wọ́n sì níbi tí wọ́n ń tà á sí, lẹ́yìn tó jẹ́ pé àsùnwọ̀n àfọkàntẹ́ wọn gan tó wà nílé òkèèrè òun náà ló fi ìdá Lọ́nà ló ju ti orílẹ̀-èdè wa Nàìjíríà lọ ní ọ̀nà 12. Ó nígbà tí àwọn mú àdínkù bá ètò ìṣúná wọn, ó ní pé ìdá 30 nínú ọgọ́rùn-ún ni. Ó nítorí eléyìí ni pé kí ètò ọrọ̀ ajé wọn lè bá gbórí sí dáadáa. Ó ní bó wa ní torílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ẹ wò ó, àwọn gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nímọ̀ràn wípé kí wọ́n fi ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà síwájú nínú gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé. Ó ní omi tó bá mọ níwọ̀n láàrin lásìn, àti pé ìwọ̀n eku níwọ̀n tẹ́ ọ̀nà lórí káṣọ ìgbésẹ̀ náà dà. Ó nítorí ìdí eléyìí bí wọ́n ṣe mú àdínkù bá ètò ìṣúná àbẹ́ ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní pé àdínkù eléyìí ó mọ̀ kéré jọjọ. Ó ní pé tí wọ́n gbà wọ́n nímọ̀ràn òun náà ni pé gbogbo owó jàrànjàràn tí wọ́n ń ná lórí àwọn tí wọ́n dupò àṣẹ mú lórílẹ̀‐èdè yìí, kí wọ́n mú àdínkù bá, ṣùgbọ́n ṣá o, àwọn òṣìṣẹ́ kí wọ́n má fi owó kan owó oṣù wọn, nítorí pé èyí tí èèyàn bá gbé ìgbésẹ̀ tó bá mú aṣọ lẹ́yìn tó ń ṣiṣẹ́ àrán tí ò bá mú kúrò lóko, ìgbà ń bọ̀ tó jẹ́ pé yóò nílò àti ro aṣọ náà, ṣùgbọ́n tí ò sì ní rí mọ́.
Káàbọ̀ Fáníyè. Wọ́n ní wọn ò tí ì parí ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó wáyé ní ìpínlẹ̀ Kano. Ìjọba àpapọ̀ náà ni wọ́n sọ bẹ́ẹ̀ pé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí mínísítà tó wà fọ́rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè ṣe sọ. Èyí ni Dókítà Ọ̀sàgẹ́ Ẹ̀hánìyẹ ṣe aṣọ lójú ọ̀rọ̀ náà lọ́jọ́bọ̀ Thursday níbi ìpàdé àwọn oníròyìn tí ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tó ń gbógun ti COVID-19 pé ó ní pé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní tí a bá gbàgbé, tá a bá rántí pé lẹ́nu ọjọ́ 3 yìí náà ni àwọn èèyàn tó tó 150 níye kú ní ìpínlẹ̀ Kano. Èyí ló fà á tí wọ́n fi ń ṣe ìwádìí ohun tí ó ṣokùnfà ikú ọ̀wọ́ọ̀wọ́ náà, bóyá ó ní ṣe pẹ̀lú àrùn kòrónà tá a túmọ̀ sí COVID-19. Gẹ́gẹ́ bí mínísítà náà ṣe sọ pé kì í ṣe ìpínlẹ̀ Kano nìkan ní ikú àìmọ̀dí ti ṣẹlẹ̀ o, àmọ́ tí ó ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ mẹ́jọ míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì sọ ọ̀rọ̀ ìdánilójú pé iléeṣẹ́ ètò ìlera ilẹ̀ yóò tẹ̀síwájú láti ṣe ìwádìí tó gbópọn lórí ọ̀rọ̀ náà. Ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti kẹ́kọ̀ọ́ tó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ China látàrí ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì lójúnà àti gbógun ti COVID-19. Bẹ́ẹ̀ náà ni ó tún ké sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní àwọn ní oògùn COVID-19 lọ́wọ́ láti fi tó iléeṣẹ́ tó ń rí sí ìpíníye oúnjẹ àti oògùn lílò lóde wa Nàìjíríà, èyí ní NAFDAC, lórí iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wọn, tí kò sì sí ẹnikẹ́ni tí ó lè béèrè owó àbí nǹkan kan lọ́wọ́ wọn wípé wọ́n ṣe kàn sí àjọ NAFDAC.
Tán èyí táyọ̀.
Fáníyì.
Ọjọ́ ńlá lọ́jọ́ lẹ́yìn tó pé kòwé kété yẹ kó sì há abẹ́rẹ́ sí rárá ó rá, bẹ́ẹ̀ ni èkùrọ́ là ó là dànù, òṣùpá somi lójú rètérètè. Wádìí pé ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì, Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Ayọ̀ọ́lá, ti jẹ́ Ọlọ́run nípè. Ayọ̀ọ́lá òun náà ni ó jẹ́ wípé ara mọ̀ ìyá ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tó yẹ jẹ́ pé ilé ìwòsàn kan nílùú Ìbàdàn, ibẹ̀ náà ni wọ́n ti ń gba ìtọ́jú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde tí wọ́n sì jábọ̀ rẹ̀ wá ní pé lẹ́yìn ìgbà yìí ọdún ló lọ rẹ̀ ṣe àyẹ̀wò, tí wọ́n sì ní pé ibà náà ni. Wọ́n níbi àyẹ̀wò náà ló ti ṣe àyẹ̀wò bóyá COVID-19 ni, ṣùgbọ́n tí àyẹ̀wò fìdí rẹ̀ múlẹ̀ wípé kì í ṣe àrùn COVID-19 o, ṣùgbọ́n sá tí dókítà ní pé kòókòó jàǹjàǹ ni, àti pé ó gbọ́dọ̀ fún ara nísinmi nílé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ó fún ara nísinmi nílé ló tún padà sí ọ̀dọ̀ oníṣègùn, tó sì ní pé bákan kan náà ni ọ̀rọ̀ rí kí ọ̀tùpá tó wá somi lójú rètérètè ní àná òde yìí, tó sì jẹ́ wípé gbogbo ayé o náà ní tomi lójú bí eléjì nígbà tí ẹni rẹ̀ tó papòdà. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún náà ni wọ́n dúró gògògò ní iléeṣẹ́ ìjọba ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ìrònú dorí àgbà wọn kodò, àmì kan tàgbà ni wọ́n fi ṣe tọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ dùn lọ́jọ́ tá a mẹ́sùrú pẹ̀lú àṣàrò tọ́jọ́ wa kan gógó bí ọjọ́ tá a tún fọ̀ bá. Wọ́n ní pé Ayọ̀lá jẹ́ Ọlọ́run nípè nílé ìwòsàn. Wọ́n ní pé olóògbé yìí tó jẹ́ kọmíṣánná òun náà ló ti fi ìgbà kan jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Ṣèyí Mákindé ó fi ìbànújẹ́ ọkàn hàn lórí ikú Ayọ̀ọ́lá, tó yìí ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó ṣe finú tán, lẹ́yìn tó jẹ́ pé ó ń ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ, tẹ́pẹ́tẹ́ bá fa iṣẹ́ lé lọ́wọ́, ẹ mọ̀ wulẹ̀ wẹ́yìn ẹ̀ wò, nítorí pé yóò ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn ó dùn ní jọjọ lẹ́yìn tí gómìnà fi léde lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, Mákindé mọ̀ sọ̀rọ̀, ó ní pé wò ó, ṣe rí òun alára.
Òun ò ní ìmọ̀lára àìsí Ayọ̀ọ́lá nítorí ìfẹ́ tó ní fún ìgboro ìlú Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Mákindé sọ̀rọ̀, ó ní ẹ̀wọ́ ṣẹ́rí ọjọ́ tí ń pa igun òun àti Ayọ̀ọ́lá bọ̀ ọjọ́ mọ̀ tipẹ́, wípé látọdún 2002 òun náà ni òun ti pàdé olóògbé yìí, tó ìjẹ́pọ̀ òun náà ló jẹ́ adarí ikọ̀ ìpolongo òun ní ọdún 2015. Nígbà tó wá dọdún 2019, òun náà ló jẹ́ igbákejì adarí ikọ̀ ìpolongo. Gómìnà Mákindé sọ̀rọ̀, ó ní pé ẹ̀wò ṣe rí èmi àti Ọ̀nàrẹ́bù Ayọ̀ọ́lá olóògbé látọdún 2002 òun náà láti jọ pàdé nígbà tá a ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ kan lẹ́yìn tó jẹ́ Fortune Group, lẹ́yìn tó pé à ń ṣe ètò polongo òbò fún Sẹ́nitọ̀ Rasheed Ládọjà. Bákan náà ló sọ̀rọ̀, ó ní pé ẹ̀wò ẹnì gangan náà tó jẹ́ olóògbé ló jẹ́ adarí ikọ̀ polongo fún ètò ìdìbò òun lọ́dún 2015 àti igbákejì adarí ikọ̀ tó ń polongo fún ètò ìdìbò náà lọ́dún 2019. Ó ní ẹ̀wò ṣẹ́rí ó mọ̀ bá òun nínú jẹ́, bẹ́ẹ̀ ló gbé jẹbẹtẹ lóun lọ́wọ́ nígbà tí ìròyìn ikú olóògbé yìí tó kàn dé ọ̀dọ̀ òun. Ó ní pé ọ̀rẹ́ tí èèyàn fi ń perí ọ̀rẹ́ ni, àti pé iye kan léyìí tó yẹ pé èèyàn lè bá rìn téèyàn ò sì ní wòyìn ni. Ó ní pé ṣé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀yàn bá bùrìnbùrìn téèyàn bá bọ̀rẹ́ pàdé, wọ́n yani láàjẹ ní agbébí lọ. Ó ní pé nǹkan tí Ayọ̀ọ́lá jẹ́ gangan nu. Ó ní dìsín o, ó ní di àárọ̀ òní, iyùn àárọ̀ àná, nígbà tó ń fi ọ̀rọ̀ náà sí orí ìtàkùn ayélujára. Ó ní pé títí di ọjọ́ ikú rẹ̀, ó ní pé ó sì jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì inú àlùmọ́ọ́nì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sọ̀rọ̀ síwájú, ó ní pé ẹ̀wò ká tó rí erin ó dìgbò, ká tó wá rí ọ̀fọ̀n ọ̀dọ̀dàn, ká tó rí èèyàn bí Ayọ̀ọ́lá ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí ó di gbére, wípé kí Ọlọ́run bá mi Èdùmàrè kó bá wa ro àwọn ẹbí rẹ̀ lójú o. Ó ní ẹ wá wò ó, ó ní pé àdánù ńlá òun náà ló jẹ́ fún ìgboro ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, kọ́lọ́run bá mi Èdùmàrè kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹni tí ó jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ inú Right Honourable Adébọ̀ Ògúndọ̀yìn mọ̀ sọ̀rọ̀, ó fi àìdùnnú rẹ̀ àti ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn lórí ìpapòdà Ayọ̀ọ́lá. Ó ní ẹ̀wò ṣẹ́rí Ọlọ́run nìkan ló lè tu ìyàn nínú lórí ìpapòdà ẹni rẹ̀ tó lọ. Ògúndòyìn nínú àtẹ̀jáde kan tó fi léde, ó ní pé kinní ọ̀hún bá wọn ní ẹ̀já fún nítorí pé ó kù díẹ̀ káàtó ìpínlẹ̀ yìí pàdánù ẹni rẹ̀ tó lọ. Ó ní pé Ayọ̀ọ́lá òun náà ló jẹ́ ọ̀kan nínú àwọn kọmíṣánná 14 tí wọ́n kọ́kọ́ búra fún ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2019 lápasẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ó ní pé lẹ́yìn ìgbà yìí ó ní wọ́n ní kó wá di agbọ̀n tí ń rí sí ètò àtúnrí sí ọ̀rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì rún. Ní ọ̀rọ̀ kan ní pé àdánù ńlá ló jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, kọ́lọ́ọ̀bá mi Èdùmàrè kó bá wa rọ àwọn ẹbí ẹ̀ lójú. Àwa náà ní ìkànnì BCOS àwa ń gbàládùra wípé kọ́lọ́ọ̀bá mi Èdùmàrè kó bá wa tẹ olóògbé sáfẹ́fẹ́ rẹ̀.
Sáfẹ́rẹ́ àmì. Iléeṣẹ́ kan tí wọ́n ti ń ṣe ìrẹsì ní ìpínlẹ̀ Kano tí ìjọba ti pa ni a gbọ́ pé ó sì wà ní títìpa ò lẹ́yìn tí ilé ẹjọ́ pa láṣẹ pé kí wọ́n ṣí sílẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ bá iṣẹ́ wọn lọ. Wọ́n ní àṣẹ ilé ẹjọ́ gíga tó jókòó sí ìpínlẹ̀ Kano tó ní kí ìjọba ìpínlẹ̀ Kano àti àwọn ọlọ́pàá ṣí iléeṣẹ́ Tiami Rice Limited náà ni kò tí ì fìdí múlẹ̀, tí ó sì ṣeé ṣe kí iléeṣẹ́ náà tún pè wọ́n lẹ́jọ́ padà. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé ogúnjọ́ oṣù kẹrin ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Kano fi ẹ̀sùn kan iléeṣẹ́ náà pé àwọn èéfín tó ń jáde láti iléeṣẹ́ ọ̀hún èyí tí ó ń darapọ̀ mọ́ afẹ́fẹ́ náà ni ó lè ṣe ìjàmbá fún àwọn tó ní àrùn kòrónà lára ọ̀ tó sì lè tètè gba ẹ̀mí wọn lójijì. Wọ́n ní kó tó di pé wọ́n ti iléeṣẹ́ yìí pa, wọ́n ti ń ṣètò tọ́ọ̀nù ìrẹsì 300 lójoojúmọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí wọ́n tó 203 tí wọ́n ń san owó oṣù fún, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń gba owó ojúmọ́ ní iléeṣẹ́ ọ̀hún tí wọ́n tó 100 níye tí iléeṣẹ́ yìí ń san owó fún o nígbà tí wọ́n bá parí iṣẹ́. Tí àwọn aláṣẹ iléeṣẹ́ yìí sì gbé ìjọba ìpínlẹ̀ Kánò rí ilé ẹjọ́ èyí tí ó di ti ilé ẹjọ́ gíga tó jókòó sí ìlú Àbújá. Nígbà tí onídàájọ́ Oko Urban yóò mọ sọ̀rọ̀ tí ilé ẹjọ́ gíga tó jókòó sí ìlú Àbújá náà ló pa láṣẹ pé lọ́jọ́ 4 oṣù karùn-ún pé kí wọ́n lọ ṣe iléeṣẹ́ náà sílẹ̀. Àmọ́ títí di àsìkò tí wọ́n kó ìròyìn yìí jọ, àrígbọ́ pé títìpa òun náà ni iléeṣẹ́ náà Ṣì wà o.
So Ọ̀gbẹ́ni Ògúnṣínà, ká sọ fún àwọn ará ilé láàyè bí mo ṣe ń ka ìròyìn olóògbé, mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ lọ́rọ̀ kan láti sọ.
Kò sí ẹni tó máa ní ìbápàdé pẹ̀lú olóògbé tí ikú yóò ní dùn wọ́n rà. Èmi náà ti ní ìfarakínra dáadáa ní àìmọye ìgbà pẹ̀lú wọn. Ẹni tí a dẹ̀ fẹ́ràn, tí mo fẹ́ràn láti máa lo àkókò mi pẹ̀lú ni. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ ọmọlúwàbí èèyàn pàtàkì, wọ́n jẹ́ adarí tó nígbàgbọ́ nínú àwọn ọ̀dọ́. Wọ́n dẹ̀ jẹ́ olóṣèlú tó láàmìlaka tí wọ́n máa ń ronú kọjá, tí wọ́n kì í torí òṣèlú àbí torí ẹgbẹ́ tí wọ́n wà, wọn kì í fi hùwà sí èèyàn. Kó tó di pé wọ́n di kọmíṣánná fún ètò àyíká àti àlùmọ́nì ilẹ̀ ní ìpínlẹ̀ wa yìí, wọ́n ti kọ́kọ́ ṣe abẹnugan lẹ́gbọ̀n aṣòfin nígbà tá a padà sílé wa ara wa lọ́dún 1999. Àti nígbà yẹn, nígbà tí wọ́n dẹ̀rẹ̀, àwọn ni wọ́n kéré jù nígbà yẹn. Àṣọ ẹni tó jẹ́ pé láti ilẹ̀ ni wọ́n ti ń ṣe nǹkan dáadáa, ni wọ́n ti ń fakọyọ ni. Mo dẹ̀ rò pé kì í ṣe ìsìn tó jẹ́ pé a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí gbádùn ọpọlọ tí Ọlọ́run fi jíǹkí wọn ni Ọlọ́run pè wọ́n. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni.
Ẹ ṣé.
Ṣe ó ní ìtàn báyìí ní ó pẹ̀kun ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ni fún gbogbo àkágbáyé ká ṣe rere.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti bí ẹ ti ń pè.
Ẹ wípé pé ìbejì ni láti ìlú Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín mà.
Kí ẹ kú iṣẹ́, kò ní rẹ̀ yín o.
Àmín o.
A sì pẹ̀lẹ́ sí i o. A olówó tu àwọn ìdílé wọn nínú.
Àmín, àmín.
Àmín.
Ẹ ṣé.
Mo kí bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé náà tó kù lọ́jọ́ lórúkọ Jésù àníráyọ̀ lọmọ lọ́yọ̀ọ́ State o.
Àmín.
Àmín, àmín, àmín.
Ní tí mo fẹ́ sọ lórí ọ̀gágun àwọn ológun tí wọ́n gbé.
Yes ma.
Tí irú nǹkan yìí bá ń ṣẹlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè yìí ó wà nínú ewu, kọ́lọ́n kó gbà wá. So àwọn ọmọ ológun kí wọ́n dákun kí wọ́n múra síṣẹ́ wọn. Bí wọ́n ṣe gba ọ̀gá wọn kalẹ̀ yìí, a ti gbọ́ àwọn míì tí wọ́n ti jí gbé jí gbé jí gbé báyìí náà tó jẹ́ pé owó ni wọ́n ń gbà. Tí wọ́n bá ń gbérù gbèsè báyìí, àwọn tí ó ṣiṣẹ́ ibi yìí gan ẹ̀rù ò mọ̀ bà wọ́n láti wọ́n jiyàn gbé.
Bẹ́ẹ̀ni.
Tó kọ́lọ́run kó ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, kí àwọn ọmọ ológun kí wọ́n dákun kí wọ́n múra síṣẹ́ wọn, Ọlọ́run mọ̀ fún wọn ṣe.
Àmín.
Àmín,
Àmín.
Ààbò Jésù sì wọ́n dájú.
Àmín.
àmín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
08055009850 o nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí. Ẹ káàárọ̀.
Hello. Hello, ẹ káàárọ̀, orúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, orúkọ yín sà?
Orúkọ mi ni Táíwò Paul láti ìlú Òṣogbo.
Láti bo? À ń gbọ́ yín sà.
Mo kí iléeṣẹ́ rédíò Ọ̀yọ́ dáadáa.
Ẹ ṣeun.
Yes sir.
Ọlọ́run ní jẹ́ kí iléeṣẹ́ náà jóná.
Àmín.
Àmín o.
Bàbá tí ẹ máa ń gbé wá yẹn, ẹ dákun ẹ má bínú, mo ti gbàgbé orúkọ wọn.
Ògúnṣínà.
Michael Ogunṣina.
Bàbá wa Michael Ogunṣina, mo kí ọ dáadáa. Ọlọ́run ní bá ọpọlọ yín jẹ́ o.
Àmín o.
Àgbẹ̀pẹ́ kan yàn.
Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ní bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn àbí 3. Because nǹkan tí mo fẹ́ sọ yàtọ̀ sí nǹkan tí ẹ sọ ń bẹ̀rẹ̀ lẹ́nu.
Ìta bá gbé wá ní fẹlifẹli là ń pẹ̀ kẹ́lẹ́.
Ṣó ní ṣe pẹ̀lú nǹkan tá a kà lénìí, bàbá wa?
Ẹ jẹ́ dákun, ọjọ́ kí n sáré sọ ibẹ̀ náà láti sọ ẹjọ́.
Kò ní ṣe.
Ó yá, ó yá, pápápá pápápá pápápá.
Wọ́n sọ̀rọ̀ nípa àwọn kọrántí ilé tí wọ́n lè fi wọ́n sí nígbà yẹn. Wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọba òun ló wà ní ibi tó jẹ́ pé wọ́n wà pé wọ́n lè kó àwọn èèyàn síbẹ̀.
Ẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n ní wọ́n ṣe owó lò báṣubàṣu.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Tí a bá dé Òṣogbo bíbá, àwọn sáìdì ibìkan wà níbi ọ̀tá ìfún yẹn. Ẹ máa rí àwọn ilé tí gọ́ọ̀mẹ̀ntì gbà lọ́wọ́ àwọn ìjọba, like bí almost bí 3 to 4 story building. Èmi wà bẹ̀rẹ̀ tó ti wà àbájọ ẹgbẹ́ títí báyìí ló wà tí wọ́n sì lò rárá. Àtìgbà mo ti fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú bàbá yẹn pé tó bá jẹ́ pé àwọn aláta láti fi wá jẹ bẹ̀yẹn wò, ẹ máa rí bẹ̀yẹn, ó kàn wà lásán ni.
Àwọn tọ́rọ̀ kan gbọ́.
Wọ́n ẹ̀tọ́ ti ní sà nípa àwọn àlùmọ́ǹtìrì tí wọ́n ń kó wọ Ọ̀ṣun àti Ọ̀yọ́.
Yes sir, pápápá.
Mo kí àwọn agbófinró wa dáadáa láwọn táìmù kan. Ọ̀rẹ́ lè tuntun wípé wọn ò tó ṣe dáadáa. Sọ rí nípínlẹ̀ Láti Ìlà Odò sí Ọ̀ṣun, mo tẹ̀lé mọ́tò kan láti bẹ̀ láti Kánò débẹ̀. Because kí mi tó lè sọ tí mò ń sọ, iṣẹ́ tí mò ń ṣe, mo fẹ́ ṣàlàyé bẹ̀rẹ̀ fún dáadáa. Àwọn tó jẹ́ Haúsá nínú àwọn agbófinró wa yẹn, àwọn náà wà láwọ àwọn ọkọ̀ yẹn. Tí a bá ti lè bá wọn sọ Haúsá, wọn á fi wọ́n sílẹ̀ lò. Tí a bá ti lè sọ Haúsá yẹn fún wọn báwa, because èmi wà ń bẹ̀, èmi wà bá Haúsá yẹn díẹ̀. Bàbá kan wà ń bẹ̀ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ lọ́jọ́ yẹn. Bàbá yẹn wá sọ wípé bàbá yẹn gba Haúsá dáadáa. Mo wá lọ bá bàbá yẹn pé bàbá, kí nìkan tí wọ́n bá wọn sọ? Mo fún bàbá yẹn lówó. Bàtí bàbá yẹn rí ìyẹn tí mo jẹ́ wípé ókè, ẹ̀yin ọ̀gá ẹ̀ máa bọ̀ ibẹ̀ mọ́. Bàbá wọn wá sọ fún ẹ pé bí wọ́n ṣe máa bá wọn sọ Haúsá nìyẹn, wípé tó wo inú ọkọ̀ yẹn, wípé bí wọ́n ṣe sọ fáwọn kó ẹ̀wà àti ráìsì yẹn, wípé àwọn ọmọ kékeré tó wà nínú ọkọ̀ yẹn náà.
Tán kó mẹ́rù.
Ṣé ọkọ mẹ́rù bẹ́ẹ̀ ni sà? Ṣé bàtà wa sa Haúsá náà wá sọ pé wọ́n á fi wọ́n lẹ̀ báyìí ni?
Ẹ jọ pápápá ìtorí.
Bàbá pàṣà ẹ torí àwọn míì tó fẹ́ pè ẹ jọ.
Tó bàtà wọn fẹ́ fi wọ́n lẹ̀, wọ́n á sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ lọ. Àwa lọ pé chairman tó tẹ SCDA àdúgbò yẹn, òun làwọn bá sọ̀rọ̀ tẹ́tí wá kó gba ọmọ yẹn jáde síbẹ̀. Ṣé ìjọba lè bá wa sí yẹn náà, ìjọba lè bá wa gbèsè lé yẹn náà?
Ẹ ṣeun sà.
Wọ́n ti pé àwọn àlùmọ́ọ́tì yẹn wọ̀n ní wọ ọ̀dọ́ wa bíbá ilé iṣẹ́ rédíò nígbàjẹ́ o.
Ẹ ṣeun. Àmì o, ẹ ṣeun. Tá a fi láì dáadáa náà ni pé àwọn tí ọ̀rọ̀ kan náà ń gbọ́, ìjọba ń gbọ́, wọ́n sì gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi Muhammadu Jamiu Kádàrá làwọn ṣe pàtàkì lókè Ògùn.
Ẹ rọra sà.
Ṣé ẹ rí nípa tọ̀rọ̀ àwọn àlùmọ̀jìrì tó ń kó wá láti òkè ọya yẹn? Ẹ̀bí yẹn ń bẹ lọ́wọ́ ìjọba púpọ̀.
Ẹ ṣàṣẹ rí ọ̀rọ̀ yẹn ké n tá a gbéyẹ̀wò gàkàn fáwọn láàyè láti pẹ̀kẹ́lù yùn ni àrò tí a gbé wá gangan nínú àwọn ìròyìn tá a ti kà ní kí ẹ jẹ́ ká pẹ̀kẹ́lù a kàn fún wọn láàyè ìgbà tí wọ́n ní pé àwọn ní nǹkan kan láti sọ nítorí ṣẹlẹ̀ ní. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Bísí ló ń sọ̀rọ̀ láti rí Amúlòkó.
À ń gbọ́ yín mà.
Ẹ jọ, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ ti hospital pé àwọn èèyàn lọ sí hospital mọ̀ pé àwọn olóyún ń sá lọ hospital ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ok, à ń gbọ́ yín.
Ẹ wò, fún àwọn gangan náà ní pé ká má wà mọ́.
Fúnra
Pé èèyàn tẹ̀ náà máa attend sí i. Tó ká bá lọ síbẹ̀ báyìí, wọn kì í attend sí wa, wọ́n á ní ká máa lọ. Pé ìjọ tí ọmọ bá tó mú wa ní ká tó máa wá, ẹjọ́ tó lọ́wọ́ ẹ bá wa wá nǹkan ṣe sí.
Ẹ jọ, ṣé ti ilé títí aládàáni àbí tìjọba?
Tìjọba Adé Ọ̀yọ́ gan.
Ẹ ṣeun.
Torí bẹ́ẹ̀ lèmi ń lò, wọn jẹ́ kí attend sí wa.
Ó dáa, ẹ ṣeun.
Then lórí COVID-19 yẹn again, glove ẹyọ kan náà lò fún lóyún bíi 15 láti máa fi test.
Pápápá.
Wọ́n gba glove lọ́wọ́ olóyún kọ̀ọ̀kan pé ká máa mú glove wá, wọ́n máa fi ṣe test fún àwọn ọ̀dẹ̀ ní ìlú. Wọ́n á dẹ̀ máa lo glove kan ti lò fún yàn kan tẹ́lẹ̀, wọ́n á tún máa fi test ẹlòmíì. Tẹ̀gbẹ́ yẹn gan lè máa tún spread káàkiri. Ẹjọ́ Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ àwọn tọ́rọ̀ kàn, àwọn náà ti ń gbọ́. Ẹ ṣeun gan, adúpẹ́ o.
Ẹ yí ká kàn mú ẹyọ kan sí nǹkan tó máa lọ. Ẹ mú ẹyọ kan.
Jẹ́ àmọ́ ẹyọ kan. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ìyá Mọ̀súrà ní lóríta náírà Ògbómọ̀ṣọ́.
Ẹ bá ṣe pápá àpamọ́. Ẹ káàárọ̀.
Yes ma.
Lọ́rọ̀ ààbò yẹn ni tíjọba Nàìjíríà sọ pé àwọn iye tí wọ́n lè ná sí, àwa gangan la lè ṣaláàbò ara wa. Kò sí iye tíjọba lè ná, táwa gun ò bá ràn ìjọba lọ́wọ́, owó ìjọba ò ní yọ.
Lọ́nà wo ẹja wò?
Torí mo fi dárò Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Ayọ̀lá.
Ayọ̀lá.
Ẹ ṣeun.
Ọba yóò fẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè tẹ́ ti bá wa dá sí. Ẹ ṣe, àdúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa náà tí wọ́n wà ní Òkè Ògùn FM 96.3, Ajílété FM 92.1, tó fi mọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ẹ̀rọ ayélujára. Ẹ ṣeun gan ni, ẹ ṣe, àdúpẹ́. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Ẹ tún já pàdé ní òwúrọ̀ ọ̀la tó bá di aago 8 fún ètò Elétí Ọ̀fẹ́ bákan náà. Títí gbà náà, èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́. Táyọ̀ Táyọ̀ láòtún pàdé.
Tó o bá pẹ́ láyé, bá pẹ́ láyé, ikú lòpin ẹ̀dá nínú ayé. Gbogbo tá a bá ń ṣe, ká mọ̀ wípé ìtàn là ń kọ. Ọdún yóò jìnnà síra. Kúnlé Fáníyì, ẹ kú kalẹ̀.
Elétí ọ̀fẹ́ máa rè o.
From the city of Ibadan, the home of ancient warlords, in the Pacesetter state, This is Oluyole FM 98.5.
Unstoppable, unbeatable, untouchable. The station that does it better. Oluyole FM 98.5 Ibadan.